Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ gan ni, mo mọ̀ ọ́n ní oore fún bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún wa. Àkọ́kọ́, mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa ọlọ́lá Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, mo kí wọn kú ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n kú ìfi ọgbọ́n ṣe torí òṣùká ńlá kò rẹrù àgbà, àgbà ta lọ́kàn, ẹni tó bá nípò, ẹni tó bá ní ilé. Bákan náà, mo kí gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ̀rẹ̀ látorí ọba mi kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó fi wá kórí gbogbo lọ́balọ́ba. Mo kí gbogbo àwọn ìjòyè, mo sì kí gbogbo àwọn olóyè, tèmi náà jẹ́ ọ̀kan nínú àwọn olóyè. Mo kí gbogbo àwọn ìjòyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn tó ṣe pé wọ́n ń bá Olúbàdàn ṣe àkóso tó fi dórí àwọn mọ́gàjí. Bí mo ṣe wá látọ̀dọ̀ Olúbàdàn, mo wá kí gbogbo ọba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó fi dórí gbogbo àwọn ọba tó ń bẹ lórí àpèrè àtàwọn ọba tó ṣẹ̀ṣẹ̀ goróyè àtàwọn ọba tí ò sí lórí àpèrè tó fi wá dórí gbogbo ìjòyè wọn àti àwọn olóyè wọn. Mo kí gbogbo lọ́balọ́ba. Mo kí gbogbo baálẹ̀ o.
Àwọn èèyàn tí ẹ fẹ́ jẹ baálẹ̀ mọ́ ní ìsìn, ọba ló ń kálukú ń dù. Mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ náà àti àwọn olóyè baálẹ̀ àti ìjòyè baálẹ̀. Mo kí gbogbo ẹ̀yin náà. Mo kí ọgbà alága ìjọba ìbílẹ̀ o, pàápàá mo kí alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà. Mo kí alága ìjọba Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí gbogbo ẹ̀yin olóṣèlú, state honourable ni, federal honourable ni, senator ni, minister ni, gbogbo ẹ̀yin tá a yàn lọ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe wípé ẹ̀yin ni ẹ̀ ń ṣe àkóso nísàlẹ̀ àti lókè. Ẹnu yín ká ìjọba ìbílẹ̀, ẹnu yín ká ìpínlẹ̀, ẹnu yín ká ìlú, ẹnu yín sì ká òkè, ẹlẹ́nu lókè. Tẹ́yin náà wà nínú àwọn tó lè sọ̀rọ̀. Èyí wá sí pé ẹ lè sọ̀rọ̀ nìkan, wọn ò kàn lè ṣàdédé tó fọwọ́ rọ yín sẹ́yìn. Wọ́n paná láti àná ó tó bẹ́ẹ̀ náà. Wọn ò lè ṣàdédé fi ọwọ́ rọ yín sẹ́yìn nítorí wípé ibi tí ẹ bá dé àti ibi tá a ti yàn yín, a dúpẹ́ gidi gan ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ nípa ọ̀rọ̀ Ìwéré wípé àwọn Fúlàní lọ kọlu ìlú Ìwéré, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ pé àwọn Fúlàní o, wọ́n lọ kọlu ìlú Ìwéré. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gan. Tá a bá wò kíkọlù àbí wàhálà ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo agbègbè ibẹ̀ náà ló sopọ̀ mọ́ Òkè Ògùn. Ní ọdún bíi 2 bíi 3 sẹ́yìn, wàhálà náà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báwọn, wọ́n tó tan náà ń padà. A dúpẹ́ o. Níbi ọdún bíi 2 sí 3, mo rò pé wàhálà ṣẹlẹ̀ ní agbègbè yẹn náà tó jẹ́ wípé ó mẹ̀mí lọ. Mo rò pé kan ṣẹlẹ̀ tó ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn dìde sí i. Nígbà tí àwọn Àmọ̀tẹ́kùn dìde, àwọn Fúlàní fara káásá. Àwọn Fúlàní fi ara káásá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ ó lókè lẹ̀ ń wo ẹ̀ wo ìsàlẹ̀. Kí ló fà á tó ṣe pé àwọn Fúlàní wọ́n fi ó ń di gulegule wọn nílẹ̀ Yorùbá? Àwa fúnra wa ní ọ̀tá ara wa. Àwa ara wa ní ń bàlú jẹ́. Àwa ara wa ní ń dàlú rú. Àwa ara wa ìní. Fún àpèjúwe, ní mo lọ sí agbègbè kan, èèyàn mi kan fẹ́ ra ilẹ̀. Wọ́n wá ní à, éékà ilẹ̀ tẹ́ ń wò yìí o, Fúlàní ló ra éékà kan. Fúlàní ló ra ilẹ̀ éékà kan. Fúlàní tí ń da màálù ni o, ló ra ilẹ̀ éékà kan. Ó ti ń jẹ́ àṣà fún wa tá a bá ti rówó, a ti máa ń gbàgbé ibi tá a ti ń bọ̀. Ó ti jásà fún wa. À ń talẹ̀, kò sí òfin ilẹ̀ títà fún onílé, kò sí òfin ilẹ̀ títà fún àlejò. Ilẹ̀ Yorùbá yìí náà ni. Ilẹ̀ Yorùbá yìí náà ni. A bá sì wí ní ìsìn, ẹ wà máa kárí mọ́lẹ̀. Tẹ bá wo réètì tí àwọn Yíbò fi ń ra ilẹ̀, wọ́n ta ilẹ̀ kan ní tòsí ọ̀dọ̀ mi, ilẹ̀ tó gbé ẹnu lé títì ni. Kódà mo ní láti lọ bá bàbá tó talẹ̀ níbi inú bí mi dé. Pé à, Ọlọ́run foríjì mi pẹ̀lú bá bàbá ń ṣe jágbàlagbà, mo ṣe ń láàlì rẹ̀ pé ṣe ń talẹ̀ fún Yíbò láàrin. Àwọn ọmọ yín wo lórílẹ̀ rà ńlẹ̀ Yíbò? Ṣé nítorí owó náà? Ẹ sì sọ fún wa, á bá yín pariwo ẹ̀ fáwọn aráàlú. Àwọn ọmọ wa ń bẹ tó lè rà tó tó wá jẹ́ ilẹ̀ tó kọjú sí títì dáadáa. Ó tó wá wà lẹ́gbẹ̀ẹ́ school tó ṣe pé ọmọ Yorùbá ló ní. Mo ní à, mo ní pàtàkì pé ẹ̀ka dẹ̀ pé àwọn èèyàn kí wọ́n rà fún school yẹn kó máa jẹ́ àǹfààní fáwọn ọmọ wa. Wọ́n dẹ̀ rà fún school wọn papọ̀. Tó ń bá ṣe fẹ́ǹsì yẹn nísì, yóò lé ilé ìwé sẹ́yìn tán. Ìgbà Yíbò bá dẹ̀ fẹ́ gba nǹkan ni wọ́n máa ń ṣe nú ẹnu ẹ. Nígbà wọ́n bá gba nǹkan tán, wọ́n mọ̀ sí bí alágbà wọ́n, ṣùgbọ́n tòsí ọ̀dọ̀ wa lọ́wọ́ yóò bá wa náà ń bẹ̀. Ní gbogbo orí burúkú tẹ́ bá ṣe kó débi ṣe mọ́mọ́ láwọn lówó àwọn lè mọ ọlọ́pàá, àwọ̀ ṣàṣe wọn ni. Àá ṣàṣe ni. Yíbò bẹ̀rù ogun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe là ń ṣe nígbà ọ̀rọ̀ election tó lọ, a pariwo.
Ọlọ́run yọ gómìnà wa ní ìpínlẹ̀ Èkó tó ṣe pé ìbò ààrẹ la kọ́kọ́ dì ká tó dìbò gómìnà. Ìbò ààrẹ la kọ́kọ́ dì ká tó dìbò gómìnà. Tó bá ṣe pé ìbò gómìnà ni a kọ́kọ́ dì, gbogbo wa la mọ̀ yí pé Sanwó-Olú ò lè sí lórí àpèrè báyìí. I'm telling you the truth. Gómìnà wa Sanwó-Olú á ti máa ṣe gómìnà wa àná fún wọn tó bá ṣe pé ìbò gómìnà la kọ́kọ́ dì. Ṣùgbọ́n tọ́lọ́run fi bá wa ṣe ni wípé ìbò ààrẹ la kọ́kọ́ dì níbi ète táwọn Ìgbò tí wọ́n ti làálẹ̀. Tẹ bá dẹ̀ wo tí ń corrupt àwọn ọmọ wa, yálà ọmọkùnrin àtàwọn ọmọbìnrin wa lẹ́kọ̀ọ́, àwọn Ìgbò yìí ni. Tẹ bá lọ sí gbogbo yunifásitì ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀ tó pọ̀ jù. Tẹ bá lọ wo gbogbo àwọn nọ́ọ̀sì wa lẹ́kọ̀ọ́, Ìgbò lẹ́ẹ̀bà ń bẹ̀ tó pọ̀ jù. Kódà àwọn iléeṣẹ́ ìjọba lẹ́kọ̀ọ́, ẹ bá àwọn Ìgbò ń bẹ̀. Ẹ lọ sílẹ̀ Ìgbò, bóyá ẹ lè rọ́mọ Yorùbá kan ń bẹ̀. Ẹ̀yin pé à ń wá ń gbèlú kò sọ kínní. Ẹ lọ sílẹ̀ Haúsá, ṣé Yorùbá ọ̀pọ̀ rẹpẹtẹ? Population Yorùbá pọ̀ ní Kánò, ó pọ̀ ní Kaduna. Iléeṣẹ́ ìjọba wọn wo lẹ ti bá wọn? Iléeṣẹ́ ìjọba wọn wo? A ní kọ́mọ Ìgbò mọ́ lọ sílé ìwé ní LASU, ṣùgbọ́n kí ni population tá a fún ará àta? A kọ́kọ́ wò ná àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkó, ìjọba ìbílẹ̀ Èkó, gbogbo àwọn ọmọ bíbí rẹ̀, iye báyìí la fẹ́ fún local government kọ̀ọ̀kan o tí ó wọlé, àbí báwọn ọmọ bá ti ṣe dáadáa sí o. Ah, local government bíi wọ́n máa ń ṣe dáadáa ju ti bíi lọ, àwọn ò ní grace. Lẹ́yìn yẹn, ah, àwọn tí ètò ẹ̀sọ́ ọmọ Èkó tọ́jú ọmọ Yorùbá tó ń gbèlú Èkó, ọkàn wọn kó tó wá kan pé ó dá o. Wá ṣe pé èèyàn 5,000 la fẹ́ gbà, á kàn mú èèyàn bíi 20 péré tí èè sára wa, bóyá nínú Haúsá, nínú Fúlàní, nínú Tápà, nínú Ìgbò, á fún wọn. Ṣùgbọ́n kí wá ṣe gbogbo wọn náà bẹ́ẹ̀ fẹ̀yìn olóṣèlú náà, bẹ́ẹ̀ fẹ̀yìn èèyàn náà ní slot lẹ́kọ̀ọ́. Àwọn Ìgbò náà, àwọn girlfriend yín, àbúrò girlfriend yín náà fún ní wọ́n pọ̀ ní school. A sì ń waste owó wa láwọn àlejò lórí. Àpariwo gbogbo yẹn ń gbà yẹn, ara ti tú wá. Àpariwo ń gbà yẹn, ara ti tù wá lẹ́kọ̀ọ́ báyìí. Ibi tá a ti ń ní ṣòro nu. Ọlọ́run yọ wá, adìbò ààrẹ ṣáájú. Ẹ wo embarrassment tí wọ́n fún wa nígbà ìbò ààrẹ. Ààfin àwọn kábíyèsí wa, tó fi mọ́ kábíyèsí wa Oníbà Ẹkùn, wọ́n lọ kó àwọn sọ́jà di kábíyèsí mọ́lé. Ẹ rí i pé election yẹn kù bí ijọ́ mẹ́ta mẹ́rin, iná fi kó Emefiele olórí burúkú kò ní bọ́ ńbẹ̀ àtàwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní wọ́n ti kó àwọn sójà lọ sí Èkó tí wọ́n fi ń threat àwọn èèyàn. Ó kún tọ́pọ̀lọpọ̀ náà tó fi jáde, tí wọ́n ká àwọn sọ́jà lọ tí wọ́n fi ń threat àwọn èèyàn, tí wọ́n lọ kó kinní sí ààfin Oníbà. Ẹ rí i pé kan di wàhálà tí wọ́n gbé drone tí wọ́n gbé lọ, táwọn èèyàn yarí, tí wọ́n na àwọn olórí burúkú iléeṣẹ́ yìí tí wọ́n máa gbégbèkú pé Arise, tí wọ́n nà wọ́n nínàkúnà. Báwo lẹ ṣe lè gbé drone? Arú àrífín orí burúkú wo nìyẹn? Ọlọ́run yọ wá tó ṣe pé ìbò ààrẹ la kọ́kọ́ di, torí pé ìbò ààrẹ tá a bá pàdánù níbì kan, á rí níbì kan. Ẹlẹ́ẹ̀kejì, a ní ìdí 25%. Tá a bá kọ́kọ́ rí 25% níbì kan, ẹnu wa ti tọ́rọ̀. Lẹ́yìn yẹn, total vote, lóòótọ́ ni wọ́n nà wá lẹ́kọ̀ọ́, àmọ́ tí wọ́n fi nà wọ́ọ̀pọ̀. PDP nà wá ní Ọ̀ṣun. À ń sọ, èmi èso lóṣèlú, ṣùgbọ́n torí pé ẹgbẹ́ tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed dìde, APC ni. Láti ilẹ̀ àwọn tó ti ń gbọ́ ètò mi bọ̀ láti bí ọdún 10, láti bí ọdún 5 ni mo ti tígbà tá àti ẹ̀ mọ̀ pé Aṣíwájú ọ̀lọ́ fúnpọ̀ ààrẹ, mo sọ pé èmi ò ṣòṣèlú, Tinubu lèmi ń ṣe. Àwa sì láfojúsùn, a sì mọ̀ pé ibi tí ń lọ àtẹni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá náà làwa náà ń rí. Tribalism láàrin àwa àti yín, tribalism ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bọ̀dá wa Fẹ́mi Fálànà, ẹ kú iṣẹ́, ẹ má bínú o.
ICPC àti EFCC kò yẹ kó wá láti só nǹkan, àwa náà ṣe nù. A pé wọn yẹn ṣerú ẹ̀, àwa náà tó ṣerú ẹ̀. Bí Buhari náà ṣe ṣe ń gbà tiẹ̀ nu. Custom ni o, immigration ni o, èmi tí ò immigration ni o, defence ni o, IG ni o, ó ti wá láti só nǹkan rí. Ilẹ̀ ò sì torí ẹ̀ lu, sánmọ̀ ò torí ẹ̀ ya, wọ́n gbà tiwa bẹ́ẹ̀ náà ni. Bí Tinubu náà ṣe mọ̀ ló náà ṣe ń ṣe nǹkan sáà ti ṣe kọ́dà ń tiwa. Tò nígbà ẹni tó fi lè má má wa náà tá a fi kú ńgbà Buhari, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kú ní ìsìn kó kú, á sin. Nàìjíríà fẹ́, ilẹ̀ fẹ́. Ìjọ téèyàn ti ń kú tá a ti ń sin sínú ilẹ̀, ilẹ̀ wa tán, ilẹ̀ fẹ́. Nàìjíríà fẹ́. Àwa ti a mọ̀ pé ẹni yìí láfojúsùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tá a ti ṣe, ó yẹ ká ti ṣe àtúnṣe lé lórí. Ó yẹ ká ti ṣe àtúnṣe lé lórí. Débi wípé mo wo fídíò kan, ọ̀rọ̀ méjì ni yóò wọnú ara wọn, ọ̀rọ̀ Ìwéré Ìgàngán á sì lọ sí Èkó. Nígbà mo rí fídíò yìí, èmi ò tí ì fi gbogbo ara gba fídíò yìí gbọ́ tààràtààrà, ṣùgbọ́n ká má pé wèrè ní wèrè ní Ìyá akọ̀wé lè.
Kéré o. Kéré o, kéré o. Ta lẹni tí ò ní ní ìsinmi tó lè kó ò ní ní ìsinmi? Ta lẹni tí ò ní ní ìsinmi tó lè kó ò ní ní ìsinmi? Àsìkò tó. Ta lẹni tó fẹ́ talẹ̀ òòṣà? Ta lẹni tó gbójú gbáyà tó award contract fún Yíbò ní Ìjàǹkárá? Yíbò ní Èkó no man's land. Kò ì pé oṣù 5 tájà àjàyè. Èyí tẹ́ ṣe tí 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 tó ẹgbẹ́ gbogbo ọ̀nà Lẹ́kì, gbogbo ọ̀nà Ìbẹ̀jú, gbogbo ọ̀nà Lẹ́ǹgbàṣà, Ìgbò ti jẹ baálẹ̀ tán pátápátá. Ẹ tún gbé dé Lagos Island. Ta lẹni tí ò ní nísinmi? Ta lẹni tí ò award contract fún Yíbò ní Ìjàǹkà kó lọ gbà á padà? Eléyìí tẹ́ fi sọ àwọn ọ̀yàwó ẹ̀yìn bàbá, àwọn bàbá wa rèé. Gbogbo oṣoolé, gbogbo àjẹlé, gbogbo adáhunṣe ló jáde jọ kínní àná nígbà tí Ìgbò ní Èkó no man's land. Tọ́ní tí àwọn bá wọlé, àwọn máa lé kábíyèsí wa kúrò lórí àpèrè. Oṣoolé jáde, àjẹlé jáde, adáhunṣe jáde. Gbogbo àwọn àfáà lọ́tún lósì wọn ò ní sinmi. Àsìkò tó ẹ̀kọ́ jọrọ̀ kẹ́kọ̀ọ́ ìjàǹkara padà fún gbogbo àwọn tó wà ní agbègbè ẹ̀kọ́ jẹ́ àǹfààní ẹ̀. Ẹ bá fẹ́ gbé fún Ìgbò, tálẹ́ tó gbé fún Ìgbò? Tálẹ́ni tí ò ní ní ìsinmi tó gbé contract ẹ̀ fún Ìgbò? Kò sẹ́ni tí ò rí Sangros. Gbogbo àwọn tó award contract mú níbẹ̀ pátápátá tọ́ni kọ́kọ́ Yorùbá ni wọ́n. Ọmọ Èkó wà ní èyí tó ń sọ ọmọ Èkó náà máa bí ni bí ni wọ́n. Tálẹ́ni tó gbé bẹ̀ fún Yíbò? Tálẹ́ni tó lè kó òní nísinmi? Tálẹ́ni tí ò ní sinmi tó lè kó òní nísinmi? Ẹgbẹ́ contract padà, ọ́ ní òyìnká ló ń jẹ́. Wọ́n pè wá ní olè adẹ̀gbọ́mẹrọjọ́. Ṣé àní bọ̀rọ̀ kìíní lẹ́kọ̀ọ́ mọ́? Àní olówó, àní gbajúmọ̀, àlẹ́ni táṣìírí ẹ̀ bò tó lè kọ́ ìjàkà àbí Yíbò. Tó bá di 2027, á tún di ọ̀gá lé wa lórí nígbà tó bá kọ́ tọ́tọ́ kó gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ pátápátá fún Yíbò. Àṣẹ ní ìtẹ́lọ́rùn báyìí gbogbo ọmọ bíbí Èkó. Babájídé Sanwó-Olú, bílẹ̀ bá da bí ò bá da, olórí ilé la máa pè. Ẹ gba contract padà. Àmọ́ olórí burúkú ọ̀bàyéjẹ́ tó award contract fún Yíbò. Bàbá ẹ bá dìde, gómìnà ẹ dìde, ẹ má yẹ kí ilẹ̀ Èkó di ilẹ̀ Yíbò. Ẹ̀yin náà mọ ohun tí ojú yín rí jọ́ kìíní àná. Gbogbo oṣoolé, gbogbo àjẹlé la commit pátápátá. Gbogbo adáhunṣe, gbogbo wòlíì àti àfáà lọ jáde. Ìgbé Èkó ògbọ́dọ̀ dilẹ̀ Yíbò. Tálẹ́ni tó dúdú gbẹ́yà? Tálẹ́ni tó gbójú gbẹ́yà? Ẹ máa gba contract padà. Tálẹ́ni tí ò ní nísinmi tó lè kó ò ní nísinmi? Ó dìgbà àkọ́bẹ́ mẹ́rin jẹ́ kọ́lá ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ yọ̀ bí Elédùmarè ìbàkíbà mi ṣe.
Mo rò pa rí fídíò yìí. Bí èmi náà ṣe rí nìyẹn ní ọ̀sẹ̀ tó lọ. Nígbà tí brọ́dà wa yìí bọ́ síta Tó sì ń fẹ̀ fún tòótòtòtò nípa ìjàǹkara l'Ékòó tó ṣe wípé wọ́n fẹ́ tún kọ́, wọ́n ní Yíbò ni wọ́n award ẹ̀ fún. Mo rò pa rí fídíò kan tó ṣẹlẹ̀ ní tí àwọn Senate pé obìnrin kan tó jẹ́ Yíbò. Ipò sílẹ̀, iléeṣẹ́ ìjọba àpapọ̀, wọ́n fẹ́ gbàyàn. Yíbò olórí burúkú ni Yíbò. Yíbò èsì èèyàn rí wàhálà. Yíbò lè jẹ ààrẹ Nàìjíríà tó kálukú òfin bá tiẹ̀ lọ. Wọ́n wá mú ọkọ̀ èèyàn 800 láti Anambra, ó kó síbẹ̀. Ẹ wo population Kano, ẹnìkan péré ló mú ní Kano. Wọ́n tiẹ̀ ń bí ẹ̀ǹ tí ì rí full video, ẹnìkan péré ló mú ní Kano. Kí ni population Anambra? So bóyá kò tiẹ̀ ní mẹ́nì kankan l'Ékòó, kò ní mẹ́nì kankan lọ́yọ̀ọ́ State. Ìgbò nù. Wọn ò ní nǹkan kan, wọ́n ń jẹ sàárà lórílẹ̀‐èdè ni. Olórí burúkú wọn tó ń pariwo Biafra Biafra dùn wọn, wọn ò níbì kankan lọ. Ìgbò kéré, wọn ò nílẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa náà ti fààyè gbàgbàkúgbà làwa fi ń sọ yí pé ẹ já padà sí regional system. Yíbò pariwo ní ìsìn kí wọ́n fáwọn ní state sí, àwọn òní wọ́n mọ̀ fún. Kódà wọ́n fún Yíbò ní state 10 sí, 10 state ni wọ́n fún wọn sí. Ṣùgbọ́n tí ẹ kíjọba àpapọ̀ ṣe ni pé zone kọ̀ọ̀kan kó máa control resources ẹ̀. Tó bá wúlẹ̀ Yorùbá, àleláwò ló àlò state kí gbogbo ẹ̀ máa jẹ́ Lagos State, gbogbo ilẹ̀ Yorùbá. Ó bá wù wá, àlẹ́ náà ń jẹ́ Yorùbá State. Tó bá sì wù wá, a lè pín state wa sí 50. Ká ní Ìgbómìnà ń bẹ o, ká ní Ìjẹ̀bú ń bẹ o, ká ní Ifẹ̀ ń bẹ, ká ní Ìjẹ̀ṣà, ká ní Yewa, ká ní Rẹ́mọ, ká ní gbogbo ẹ̀ kó pọ̀, ká ní Ìbàràpá, ká lọ́yọ̀ọ́, ká ní gbogbo ẹ̀ Òkè Ògùn, ká ní ilé Àkókó, ká ní báyẹn kó pọ̀ rẹpẹtẹ. Nígbà tí mọ̀ yìí pé resources Western Region ńlá fi control rẹ̀. Gbogbo ilẹ̀ Yíbò, gbogbo ilẹ̀ Yíbò wọn, gbogbo sáré ilẹ̀ wọn, 29,000 square mile. Ọ̀yọ́ State lé ní 28,000 díẹ̀ báyìí ní gbogbo ilẹ̀ Yíbò fi ju tí ń jẹ́ Ọ̀yọ́ State lọ. Wọ́n sì fún àwa ní state kan. Èyí ni pé wọ́n fáwọn ní state márùn. Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kí wọ́n pín sí márùn tá a bá ní ṣàbòsí. Ìpínlẹ̀ Kwara nìkan, tí wọ́n bá ju gbogbo ilẹ̀ Yíbò sí ìpínlẹ̀ Kwara, tùgùn ní ó ṣe 36,000 square kilometre ní ìpínlẹ̀ Kwara. Látọ̀ wá sọ ìpínlẹ̀ Niger tó tóbi jù. Síbẹ̀ náà, wọn ò ní tẹ́lọ́rùn. Ẹgbẹ́rẹ́ táwa bí wọ́n ni pé kí ni tẹ̀tẹ̀ ń ṣe sí àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìnà kan báyìí là ń ṣe sí Nàìjíríà o. Ah, ní tá à ń ṣe sí Nàìjíríà ni o láwọn Yíbò. Yíbò náà ni wọ́n wà máa ṣe bíi bàbá. Ìjọ tá a ti sọ̀rọ̀, ṣé kò yẹ kórí ìwó ti pé nílẹ̀ Yorùbá? Kò yẹ kórí ìwó ti pé. Ìpàdé wo la ti pè? Ọ̀nà àbáyọ wo la ti pè? So gbogbo ọ̀rọ̀ state, gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kò kẹ́yìn governor wa, kò kẹ́yìn ọba wa, kẹ̀kọ́ yín speaker wa, kẹ́ ẹ ṣèpàdé bó ilẹ̀ Yorùbá ó ṣe lọ. Àwọn Niger Delta ní ìsìn wọn ti ń gbọ́n South South. Ẹ̀mọ́ tásáré ìdòkúbọ̀ ń fojú wọn rí pé alórí burúkú làwọn kìíní àlè bá yín lọ, àwa àtàwọn ọmọ ìyá wa ń bì láàbá lọ. Kí ló dé? Yorùbá ń jọ̀wọ́ la tó fẹ́ gbọ́n àárí báyìí. Wọ́n ní jàǹkárá ní ìsẹ̀ ń gbé fáwọn Ìgbò. Ṣé wọ́n Ìgbò sì tún ń dáwọ́ pé kí wọ́n máa ralẹ̀, kí wọ́n máa ralé lẹ́kọ̀ọ́? Ṣé wọ́n dáwọ́ ẹ̀dùn sáà ti ṣòfin? Òfin ẹrú yàtọ̀ sófin ọmọ. Bó ṣe wà nù orílẹ̀-èdè tí ó bá ti lófin tó yanjú tí ó parẹ́ ni. Kí lẹ́yìn Yorùbá mọ́ parẹ́ làwọn à ń sọ, torí orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, country ni wá. Èdè tí mò ń sọ lẹ́nu yìí ń lọ official language wa nílẹ̀ Yorùbá. Aláwọn dialect míì, tífẹ̀ bá ń sọ Ifẹ̀, Ìjẹ̀bú lè sọ Ìjẹ̀bú, Yewa sọ̀rọ̀, àmọ́ pé Yewa ní, Oǹdó ní, Èkìtì ní, Ìgbómìnà ní ń sọ̀rọ̀ yìí, Òkè Ògùn ní ń sọ̀rọ̀, Ìbàràpá ní ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n language tó so wá pọ̀ lèmi ń sọ lẹ́nu yìí tá fi jẹ́ country nìyẹn, orílẹ̀-èdè nìyẹn.
Ìjọ Yorùbá la tó fẹ́ gbọ́n? Fúlàní ń ṣe tiẹ̀, Yíbò ń ṣe tiẹ̀. Ilẹ̀ tó ń sàn fún wàrà àtọyìn yìí náà ni wàrà àtọyìn náà wọ́n fẹ́ wá. Gbà tá a dẹ̀ mọ̀ wúlò rẹ̀ náà lóòótọ́. Wà lórí nǹkan resources. Ẹ wo ti KSA, ọmọ Sànúsí ní l'Abẹ́òkúta. Ẹ wo gbogbo nǹkan tẹ́ni yìí sọ nígbà tí mo kọ́kọ́ rí tí ń sọ níbi báyìí bitumen, níbi báyìí irin iron ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níbi báyìí kíní ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń sọ, tá à ń rò pé wèrè ni. Ọ̀ǹtì ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gangan, tó jẹ́ ẹ̀gbọ́n mi, Ọmọọba Abíọ́dún ní Canada, tí wọ́n wá pè mí pé kì í ṣe wèrè o, ah, wípé ibi tí Nàìjíríà bá dénú nígbà tó mọ̀ yìí pé ó ní tó dí òfin wọ bàtà ní pé orí nǹkan àlùmọ́ọ̀nì ní gbogbo. Ẹ wo ogun tó sọ ńgbà yẹn ní gbogbo Abẹ́òkúta wà, ìpínlẹ̀ Ògùn lásán, pé orí nǹkan àlùmọ́ọ̀nì ni. Ó ṣe project ọlọ́gbé bá wọn, ẹ já ṣe kínní, iye billions of kínní báyìí láàrin ń bẹ. Kí lọ́kàn àwọn olóṣèlú wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sẹ́mọ̀ arókàn ní máa ń fẹ́ kún àsundà káwọn ọ̀rẹ́ ò tó dìde sí kí wọ́n tó lọ tọ́jú ẹ̀. Bá wa ṣe ń pàdánù ológo nu. Ẹni tó ṣe Facebook tí gbogbo ayé ń lò, kí lọ́jọ́ orí rẹ̀? Tamẹ́ríkà bá ti rí pé ó gbá ìdí àkàn wá báyìí, wọ́n hàn ní. Ìyàwó mi sí ṣọ́ọ̀bù, ọgbà ṣọ́ọ̀bù kì í tí ì lo oṣù kan o, náà local government bá lọ, wọ́n bá lọ́n wá láti local government, yóò san tax. Mi sọ̀rọ̀ ya wèrè nígbà tí yẹn pè mí ló gbé fóònù fún mi sórí orí ẹ̀ ò dàrú. Ó pò tiẹ̀ fẹ́ gba ṣọ́ọ̀bù, kí lójúṣe ìjọba? Ẹ fún ní grant. Ó tiẹ̀ ó wá gba ṣọ́ọ̀bù ke ṣọ́ọ̀bù ìgbósùn kẹtí ń béèrè tax. Mo ní irú ìlú wo làwa wà Ìbàdàn ló ṣé ẹ̀yà wèrè ni? Mọ̀jẹ̀ tó bá tún padà débẹ̀ yín bọ̀ fa wàhálà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ tó yẹ kí á ràn lọ́wọ́ lórílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ fún wa ní grant ọ̀nà ẹ̀ nà ni. Ẹ wò gba Buhari bá a ṣe pariwo ńgbà náà, wọ́n ní wọ́n fún àwọn èèyàn ní 3.2 million, èèyàn 5,000 ní state kọ̀ọ̀kan sáárì. Wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀ kéréje kéréje, each local government, 5 5 million. Àgbọ̀n kankan pẹ̀lú ní sámọ̀sì torí ẹ̀ ya ilé ò torí ẹ̀ lu sáwọn tí wọ́n ń béèrè táàsì nu. Ibo lowó yìí wà? Ẹ wo kí lorúkọ ẹ̀, pàlúlẹ́rìn palliative tí wọ́n ní àríjẹ́ gbé jáde ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀bí rẹ̀ sì ní bẹ́ẹ̀ wà létí òjò kúlúńbú lọ bí ewé jókòó tí wọ́n gbé fún gbogbo community kan. Àwa rí tàwọn ilẹ̀ Haúsá bẹ́ẹ̀ ṣe ń fi báàgì rù kálí bàbá àlẹ́ mi máa ń sọ àwọn tá à ní ọ̀tá wa ló pọ̀, ọ̀tá wa ló pọ̀. Kì í ṣe pé mi wá dùn sí yìí, gbogbo tẹ́ ẹrù bá ń ṣàtìlẹ́yìn fún yín torí ilẹ̀ wa ní kílẹ̀ wọ́n mọ̀ bàbọ̀ mọ́ wa lọ́wọ́ ni. Ẹ máa ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tásìkò yóò fi lọ. Kíní kan tí sì máa fi mí lọ́kàn balẹ̀ ni pé ẹ̀yin mú dáadáa kúrò láyé, ẹ̀yin mú dáadáa kúrò láyé. Ẹ kó wàlá, ẹ kó, ẹ tún máa kó, ẹ kó, ẹ kó dáadáa, ẹ tó sì kẹ́yìn ni ìwé àtàmọ́ bá ta pọ́n. Ọmọ onínàkúnà nù Bíbélì, ìgbà wo ló fi sáré ku owó tó gbà dànù dáradára. À ń pariwo kí ìlú ó rójú, kí ìlú ó tòrò làwa wà fún. Bẹ́ẹ̀ni ẹ fún wa lówó, ẹ̀ ní fún wa. Bẹ́ẹ̀ni ẹ fún wa lóúnjẹ, ẹ̀ ní fún wa. Ogun State àtọ̀yọ́ State, Abẹ́òkúta síbàdàn light train, ó yẹ kí train ó wà kó so Abẹ́òkúta pọ̀ mọ́ Ìbàdàn, Ọ̀ṣun pọ̀ mọ́ Ọ̀yọ́, Oǹdó pọ̀ mọ́ Èkìtì, tí a wàá so gbogbo ẹ̀ pọ̀ báwọn, Kwara mọ́ Ọ̀yọ́, Kwara mọ́ Èkìtì, tá a so gbogbo ẹ̀ pọ̀ mọ́ Kogi, tá a wàá lọ so pọ̀ mọ́ Èkó. Ṣe é ṣe èló lẹ́ẹ̀fi ṣe dandandan, èló lẹ́ẹ̀fi ṣe? Ìbáwọn àlè yín lẹ́ ń gbé kọ́ńtíráàtì fún àtàwọn ọ̀rẹ́ yín. Believe me, wọ́n ṣe ọ̀nà kan lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ojú gbà mí tí ngbà tí mi ò rí Yorùbá nínú wọn. Àwọn Yíbò, àwọn Haúsá ni mò ń rí ń bẹ̀.
I'm telling you the truth. Ìrí Yorùbá nù wọn, àwọn Haúsá àti Ìgbò. Èmi tẹ̀ ń gbà wọn, tẹ̀ ń bá wọn sọ̀rọ̀, èmi ò gbé èbó, àṣẹ ń ṣe èbó tipátipá. Me no hear English. Nígbà tá a rí Yorùbá ń bẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn o, nílùú Ìbàdàn. Ká tó wá sọ káàkiri, ẹ̀yin lẹ́ ń tàn wá ni, àbáwá là ń tàn yìí. Bí o sì rí gómìnà náà bá wí bẹ́ẹ̀ gbé fún yín náà rádaràda lẹ́sẹ̀, because ọ̀nà tí wọ́n ń ṣe yìí náà láyé Ajímọ̀bí, ọ̀nà tí ò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ sọ pé àwọn fọwọ́ kàn ní 20 ọdún ni. Láyé Ajímọ̀bí náà wọ́n gbé fún yín rádaràda náà lẹ́sẹ̀. Bó ni ò ṣe ní lọ káwọn èèyàn wá láti bòmíì? Ẹ bá dẹ̀ rí láti ìgbà wọn ti bẹ̀rẹ̀, kọ́tà lásán ni wọ́n ń ṣe. Tẹ́yìn náà mọ̀ pé iṣẹ́ gidi, iṣẹ́ àlùbáríkà làwọn eléyìí ṣe. Mo wá pẹ́ nìyẹn lára àwọn tó ń ṣiṣẹ́ ẹnjìníà ń bẹ̀. Mo wá ní, ó ní tó funny sóun ní pé ó ní community lóun tí ìrírí. Ó ní ṣé mo believe pé àwọn ò rí ẹnìkan tí ń jáde wá tí ń sọ yí pé àwọn fẹ́ ṣiṣẹ́ o. Mo wá fi wọ́n lọ́kàn balẹ̀. Mo wá ní tí nǹkan nu mo wá jáde wá, tó bá fẹ́ wá máa dà yín láàmú àbí ẹ fẹ́ gbowó lẹ̀, ẹ sáà pè mí. Mo tí wọ́n bá gbé e láyé rẹ̀ kò ní bọ́ ń bẹ̀. Iná ẹ̀ tún wù nǹkan wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ṣiṣẹ́. Tẹ bá wá ráwọn ọmọbìnrin wọn, kò sí orí burúkú tí wọ́n ó ṣe. Wọ́n ti ráwọn ẹnjìníà tí wọ́n kó wá. Nígbà bá wáyá, wọ́n wà bí máa lè lọ rẹpẹtẹ. I'm telling you the truth. Ilẹ̀ Yorùbá ò rí báyìí, kò sí bẹ̀rù, kò sóńbàwí. Ọmọ tẹ́ ẹ̀ mójútó, tẹ́ ẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ Ọlọ́run, tẹ́ ẹ̀ kọ́ lásà wa, tẹ́ ẹ̀ rán léèwé, tí ò kọ́ṣẹ́, tó ń ṣòfò orí burúkú kí ó wá lóyún at age of 16 years, 17 years ni. Kódà kó lóyún ní 30 years tí ò lẹ́kọ̀ọ́, tó náà wá bí tó bímọ. Àṣà tó gbòde ní single mother ní mí, wèrè wèrè nàkí. Inú rẹ̀ tiẹ̀ tó ń dùn pé rẹ̀ single mother. Ìwọ tó yẹ kó bọ́lé kó máa sunkún. Ọmọ tó ń gan bí tí ò ráyè títí ń solósókì, kò ráyè mójútó ọmọ. Àwọn ọmọ yẹ làwọn tí wọ́n ti wá dàgbà ní ìsìn, tí ò wá sí tìjú, tí ìtìjú ti kúrò lójú wọn, torí pé wọn ò rẹ́ni tọ́ wọn, wọn ò rẹ́ni bí wọn, wọn ò sì rẹ́ni bá rìn. Irú wọn wá ni wọ́n wàá káwọn èèyàn wá kí wọ́n wá ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá, tí wọ́n wàá máa bá sùn ní bá sùn wèrè kiri. Nígbà tá a níjọba láyé ìjọ́un, láyé àwọn Awólọ́wọ̀, àwọn agbófinró ń bẹ, gbẹ̀ǹbẹ tí wọ́n yàn, ẹni tí ò lọ iléèwé, ẹni tí ò lọ bí iṣẹ́, ẹni tí ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, kò sí, kò sí iyún mọ́. Àníbáwí ẹ bá ń bi alága ìjọba àbílẹ̀ kọ́ wá sọ iye population èèyàn tí ń bẹ níjọba àbílẹ̀ rẹ̀, iye àwọn ọmọ tí wọ́n ń bí, iye àwọn èèyàn tí wọ́n ń bẹ, wọn ò ní mọ̀. Àmọ́ ẹgbẹ́ tó dàsìkò òbò, wọ́n mọ gbogbo ibikíbi ní polling booth ó dé. Wọ́n ń pín mítà kínní ìsìn báyìí, wọ́n ń dè mọ́lé òǹkàlùkù. A lè máa jí láàárọ̀ ká máa bá envelope lábẹ́ ilẹ̀kùn wa ní ó ṣẹlẹ̀. A lè máa jí kí wọ́n máa ti ẹ̀ka máa gbé ráìsì yìí sí gbogbo nǹkan amáyédẹrùn bẹ́ẹ̀ sì máa ń ṣe ń lu òyìnbó. Wọ́n máa àdírẹ́sì ní kálukú. Àfìwọ́ tó bá lo mítà with NIN, gbogbo nǹkan ti rọrùn. Àfìwọ́ tó bá lo nánú ilé nìkan ni wọn ò ní máa àdírẹ́sì rẹ̀. Àtẹ̀sọ́ pé bíi àwọn ìsábà òǹkàlùkù sẹ́ni tó tiẹ̀ ṣe pé rówó yàrá kan tó fẹ́ kọ́, ènìyàn lọ register pé òun fẹ́ kọ́ nínú òun ó ṣe red copy. Nígbà tẹ́ Nàìjíríà lè kọ́ lọ́wọ́ ṣàánú ẹ tó ralẹ̀ lé èèyàn ralẹ̀ lé 100,000, yóò ṣe red copy ní 150,000. Lọ́wọ́ ṣàánú ká tó wá sọ sí ọ̀fọ̀ ọmọ sí o. Ilẹ̀ Yorùbá, ẹja ronú wa. Pàápàá ẹ̀yin èèyàn mi lẹ́kọ̀ọ́, ẹ gbọ́ ìkéde tẹ́ni yẹn ṣe pé ọjà jàǹkárá o, wọ́n ní Yíbò lẹ́gbẹ̀ẹ́ fún. Èyí tó ọ̀tá tó burú ju Fúlàní lọ ní Yíbò. Ojoojúmọ́ wọ́n sì ń import àwọn èèyàn wọn wá sí Èkó. Ìgbà tí mo ṣe ọ̀rọ̀ yẹn bí ọdún mélòó kan, mo ní population Yorùbá lẹ́kọ̀ọ́ yóò dínkù. Bá a sì ṣe ń bá a lọ yìí, in the next 50 years, Population Yíbò yóò ju ti Yorùbá lọ lẹ́kọ̀ọ́ tá a bá ṣọ́ra. Tí bá ń bẹ láyé, á ti dàgbà. Tí n bá sí láyé, wọ́n ní mo wí tèmi pé in the next 50 years, tá a bá ṣọ́ra, population Yíbò yóò ju ti Yorùbá lọ lẹ́kọ̀ọ́. Àyàfi tọ́lọ́run bá bá wa ṣe, tá a bá lọ, tó kálukú bá bá rẹ̀ lọ. Tó yẹ ká ṣiṣẹ́ fún lásìkò yìí, tó yẹ kẹ́yìn gómìnà wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọlọ́lá wa, tó yẹ ká máa plan fún bó láti padà sí regional system. Láìsí yùn, gbogbo tá à ń ṣe òsì ni. Ẹ̀dá Èkó ló ní lọ́rọ̀ ajé ẹ̀ dáa jù, number 5 láfíríkà. Kí ni èso rere wo ló sọ fún wa nílẹ̀ Yorùbá ju pàǹfẹ́ ní gbọ́ lọ? Ìyẹn ní pé tí Lagos State bá dá owó tiẹ̀ ní, owó rẹ̀ tó dáa ju owó Nàìjíríà lọ lọ́wọ́ yìí. Àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ ajé wọn ò dáa tó Nàìjíríà, tó wo wọn dáa ju owó Nàìjíríà lọ, wọ́n lé ní 15. Ọrọ̀ ajé wọn ò sì dá tọ́rọ̀ ajé Nàìjíríà. Kí ni bẹ́ẹ̀ndì ọ̀rọ̀ wa? Kò yé yín. Ìyẹn ni pé tí Lagos State bá dá owó rẹ̀ ní, owó Lagos State yóò dáa ju owó Nàìjíríà lọ. Tí la fi ń sọ̀rọ̀, ẹ jẹ́ á padà. Tẹ́ bá fẹ́ ká sì jọ wà pọ̀, ẹ jẹ́ á padà sí regional system. Tá a bá padà sí regional system, kún kálukú mójútó region rẹ̀, iná ló sì dáa jù. Ìtọ́lọ̀ ń fẹ́nu ẹ̀yà mi lẹ̀yà mi, ẹ̀yà Fúlàní lẹ̀yà Fúlàní, ẹ̀yà Haúsá lẹ̀yà Haúsá, ẹ̀yà Ìgbò lẹ̀yà Ìgbò, ẹ̀yà mi lẹ̀yà mi, ó tù làwà. Ọlọ́run fún rẹ̀ ó dẹ̀ sọnù àlùkùránì ní tí mo máa ń sọ fáwọn àáfàá aláìmọ̀kan nù ẹ̀mọ́ ẹ̀mọ́ kàkàkàkà. Kò sí tribalism, kò sí tribalism lọ́lọ́run sọ. Ọlọ́run ló òun dá yín lẹ́yà kẹ́ bá lè máa dára yín mọ̀. Ọlọ́run tí n bá fẹ́ ní í ṣe gbogbo yín lẹ́yọ kan, òun á ṣe yín ní nation by nation. This Yorùbá nation, kábàá lè dára wa mọ̀. Àbálùkùránì kọ́ ló sọ ẹ̀yà tèmi nu. Àwọn òpònú kan, mo láwọn ṣọ́ọ̀ṣì kan, wọ́n ń gbààwẹ̀ ọjọ́ 3 nítorí Israel àti Palestine. Wèrè, kí Israel ó lè ṣẹ́gun Palestine. Dídìrín ń gbààwẹ̀ ọjọ́ 3. Israel sì ń lo àwọn amúnésàn burúkú. Israel ò gbààwẹ̀, amúnésàn ló kó jọ. Jókòó, máa pàtẹ́wọ́, máa pàtẹ́wọ́, kú àsàlátù, máa wá sẹ́sẹ̀ wèrè nàkí. Wọ́n ń pe God of Israel, Israel ń pe God of thunder, àwọn àdó olóró burúkú. Inú ṣe mọ mi ọmọ bí làwa ti gba wèrè mẹ́sìn, bí láti gba wèrè mẹ́sìn. Ọ̀rọ̀ Èkó, ẹ bá wa mójútó. Ẹ lọ wọjà Awólọ́wọ̀ nígbà wọn kọ ọ wà nílẹ̀ tí Yorùbá ò lè gbà. Yíbò kan ló ti gba gbogbo ẹ̀. Tẹ́ lọ sí gbogbo òdí òro, Yíbò kọ́ ni. Ládìípọ̀, Yíbò kọ́ ni. Gbogbo iṣẹ́ tí Yorùbá ń ṣe, àwọn building materials, Yíbò yìí ta building materials. Wọ́n ní báǹkì wọn kan tí wọ́n gbowó fún wọn, wọ́n ti gba gbogbo là ń sọ. Àwọn ìjọba wo dẹ̀ gbégbèsè, kò sófin. Ẹ̀ empower àwọn èèyàn, empowerment tewèrè yín ó ṣe ọ̀kadà lẹ́ẹ̀rà fáwọn èèyàn wa, márúwá ọ̀tán. Empowerment nù. Ìjọba lágbára, gbogbo àwọn nǹkan building materials kìíní kankankan, ìjọba, local government, state government, wọ́n lágbára. Ọ̀ya, ẹja sí àwọn kìíní bíi ẹja fún àwọn èèyàn bẹ́ẹ̀ kó wọ́n máa wọlé, ẹ̀ẹ́dẹ̀ mójútó mẹ́gbẹ́ bá tiẹ̀ ṣe náà nǹkan náà dandan náà kọ́ lẹ́sìn. Ẹjá àwọn èèyàn lówó, ẹ wo àwọn èèyàn tó ń ṣòwò, ẹ yá wọn lówó. Nígbà bá ti láwọn dá ẹgbẹ́ lẹ̀, àwọn tó bá jẹ́ bíi ọ̀gá wọn, àwọn náà ni àwọn náà wọ́n máa rówó, ọmọlẹ́yìn wọn máa jìyà. À ń ṣe rádaràda, ìmọ̀tara ẹni nìkan wá ń pa wá kú lọ́nlẹ̀ Yorùbá. Mo wí ilẹ̀ tó sọ̀rọ̀ fi sọ̀rọ̀ owó tá a waste ń gbọ̀rọ̀ Yorùbá nation, ẹ mọ iye billions of naira tá a waste ń gbọ̀rọ̀ Yorùbá nation, ká fi wá ṣiṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Ilẹ̀ pọ̀ rẹpẹtẹ, ká ra ilẹ̀ bíi 1,000 acre, ká dáko, ká ṣe gbogbo ẹ̀, ká wá bẹ̀rẹ̀ sí ní máa tà fáwọn aráàlú. Àbí ká ra ilẹ̀ bíi 5,000 acres, ká rà káàkiri state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní, ká wá wọn lẹ̀ rà sí. Ìpínlẹ̀ Èkó, dandan kọ́ ni tá a bá ṣe ń bì, odò ń bẹ́ ń bẹ̀ ká sódò. Ìbáwọn China wọn wá ń kẹja wá lọ lẹ́kọ̀ọ́.
Ká ṣe gbogbo ẹ̀ káàkiri tó pé níta bá ṣe ń bẹ̀, ká máa tà fáráàlú lẹ́dínwó, oúnjẹ ó sùn wá bọ̀. Gbogbo àsìkò nísìn, tòmátì wa là ń jẹ nílẹ̀ Yorùbá, kì í ṣe tí wọ́n ń kó wá ọ̀pọ̀ lọ́dọ̀ wa báyìí. Ẹ máa ń kó wá, wọ́n tó ń kó wá ni. Nǹkan sì ti kọlu tòmátò tiwọn ní Kánò báyìí. Kí ló dé? Àwa waste owó, à ń pariwo ńgbà náà, ẹ múra kankankankan, à sọ pé igbó làwọn eléyìí ń kó wa lọ. Bó bá ṣe wọlé fíìmù, bó bá ṣe wọlé fíìmù, bó bá ṣe wọlé fíìmù, à ṣe á náwó tá a mọ̀ tá à ń náwó sí. À ń sọ fún yín pé báyìí kọ́ wọ́n ṣe ń gba orílẹ̀-èdè. Ọgbọgbọ́n gba sùúrù, ọgbọgbọ́n gba sùúrù. Lórí tèkó, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gómìnà wa Sanwó-Olú, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ Èkó. My honourable speaker Ọbaṣá àti gbogbo ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa nípínlẹ̀ Èkó, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Abẹ̀yìn ni, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kì í wá ṣèkó nìkan, bó ṣe wà lógùn, bó ṣe wà lọ́yọ̀ọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, kódà ó ti wọ Kwara, bó ṣe wà nù. Gbogbo iṣẹ́ táwọn bàbá wa ń ṣe, àwọn Yíbò wọ́n ti ń dominate ẹ̀. Ẹ lọ wo gbogbo Èkó, Lagos Island, àwọn Ìgbómìnà ìní, àwọn Yíbò ti gba gbogbo bẹ̀ tán. Nígbà wọ́n bá ti gbélé fún developer, àwọn Yíbò wọn ò gbé fún. Irú ẹ̀ ló tó ń fẹ́ ṣẹlẹ̀ ní Jàǹkàrà báyìí. Tí wọ́n bá dẹ̀ ti ṣe tán, àwọn ni. Tí Yorùbá bá wà ńbẹ̀, wọ́n máa gbógun ti Yorùbá. Á dẹ̀ máa wòran, Yíbò máa fọwọ́ lálẹ̀ lẹ́kọ̀ọ́, á dẹ̀ máa wòran. Mo rí fídíò kan bẹ̀ tá àti ìfẹ́ rẹ̀ bóyá òótọ́ ni. Mo rò pé ní wọ́n ti ládìí pọ̀ nígbà wọ́n wá sí i, wọ́n láwọn Yíbò yìnbọn òkè ńbẹ̀. Èmi ò àti rí. Àwa tá a bá rí ẹ̀rí àbí tá a bá ní kinní, ẹ lè pè mí lórí WhatsApp +2348023687432. Ẹ já wá padà síbi tí a fẹ́ lọ. Àkọ́kọ́ ní ká wo bẹ̀ yẹn. Ní kọ́kọ́ fẹ́ ká wo fídíò yìí kí n tó wá tún sọ ọ̀rọ̀ tí màá sọ. Màá kọ́kọ́ fẹ́ ká wo fídíò yìí.
Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Nǹkan wá ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù.
Mo ń bọ̀ sí flag ni tó ti dúró àbó ṣì ń flag jẹ́ torí kíní yẹn lọ díẹ̀ ní, ẹ má bínú, jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀.
Nǹkan wá ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀.
Ṣé wọ́n ń flag ni àbí network? Network yìí dúró, ẹ jẹ́ ń lo ilé ìgbà yẹn, ó dàgbọ́ ti dúró padà. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ fídíò yìí ni.
Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn. Wàhálà yìí bá mú kọ́ máa bẹ̀rẹ̀. Sẹ́ríkì Fúlàní, Alhaji Saliu Abudul Kadri, á lọ kó àwọn Fúlàní wá láti orílẹ̀-èdè míì, á sì wá pa wọ́n bí, á kó màálù wọn lọ tà. Àwọn ọlọ́pàá wá kó gbé Saliu Sẹ́ríkì nǹkan kan. Àwọn olóṣèlú wa èyí tí wọ́n ń dáná wàhálà yìí pọ̀. Nǹkan wá ti bàjẹ́ kí Ṣèyí Mákindé kó tó dé orí àléfà. Ẹnìkan wá gbọ́dọ̀ gbin irúgbìn sórí oko, wọ́n lọ fi màálù jẹ ni. Wọ́n ò wí pé Tó èdè báyìí, tó èdè Sokoto, àwa ni, àwa ní ilẹ̀ tí ẹ̀yin ní ilẹ̀ kan ni. Níbí yìí ni àwa ó fi ṣe garden bàbá wa Danfodio. Níbí yìí, Nàìjíríà lápapọ̀, garden bàbá wa ni Danfodio lónìí. Àwọn bàbá wa ò ṣe dáadáa tẹ́lẹ̀ ni. Ó yẹ kí wọ́n ti kọ́ka bí kí wọ́n ti gbà á lọ́wọ́ yín, àwa ó sì gbà á. Mélòó ni ẹ̀yin ṣebí tí àwa bá pa ìgbà tẹ́ wà láàyè ni ẹ̀yin sọ wípé kínní yìí sì fi ń tó àwọn ìjọba létí. Tó tẹ́ bá wá rí àwọn Fúlàní tí wọ́n ń gbé AK-47 lọ́wọ́, ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tí wọ́n ń gbé da ẹran. Àwọn ìdí ni wípé Ìbàràpá Central and Ìbàràpá North, pàápàá jùlọ Ìgàngán wa yìí, àwa láti Republic of Benin. Ó rọrùn fún wọn láti máa kó ìbọn wọlé, ṣùgbọ́n bí wọ́n ṣe ń kó ìbọn wọlé ní sọ fún àwọn tó jẹ́ local government chairman, etí ikú ni wọ́n kọ sí. Ah, èmi náà bá kí petition mọ́lẹ̀, mo kọ́ ọ́ di Rédíò Nàìjíríà. Àwọn ọlọ́pàá ò lè pè wọ́n kí wọ́n wá torí pé wọ́n ti jẹ ìjẹkújẹ, wọ́n ti gba màálù lọ́wọ́ wọn ni wọn ò ní nǹkan kan tí wọ́n lè sọ mọ́, wọn ò lè sọ òdodo. Tí Saliu Seriki bá fẹ́ lu ẹ̀jẹ̀ ènìyàn, á ní kí wọ́n lọ gbé àwọn èèyàn wá. Saliu Seriki, kí ni ìyá ọkàn ọlábùkún tó ń ṣe yìí? Alákọ̀wé àgbẹ̀ so ṣe bí èmi ti pé ìwọ, gbogbo ohun tí ọba fẹ́, àwa ò kọ́ ilé fún ìwọ, àwa ò sì dá màálù jọ. Tí àwa bá dá màálù méjì méjì, iye agbo tí ọba fẹ́ ọkárí ẹ̀. Ṣé 100 agbo ni ìwọ fẹ́ àbí mélòó? Ilé, àwa ò kọ́ ilé fún ẹ, àwa ra mọ́tò fún ẹ, àwa ra iye machine tó bá fẹ́, àwa ò sì gba alágbàdà, a máa san owó oṣù ẹ. Àmọ́ ní Saliu Seriki, tí àwọn kan bá bẹ lẹ́yìn ẹ, tó bá jẹ́ pé ọba ni tàbí ìjòyè ni, orí ẹ ti dàrú, orí tèmi ò dàrú bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló ń pa, ló fẹ́ kó owó wọn fún mi pé ìwọ náà gbà, ò ní lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn èèyàn ẹ mọ́. Èmi orí oko ni wọ́n ti lọ bá ẹni yìí, Tajudeen Omide yìí dáhùn sí. Orí oko ni wọ́n ti lọ bá. Bí wọ́n ti ṣe é nìyí, wọ́n kẹ́ ọwọ́ ẹ̀. Police station gangan bí yìí, area command, gbogbo ibẹ̀ ládé, kò sí àbájáde. Saliu Seriki ní sọ pé ọlọ́pàá tí ó bá fẹ́ mí ẹ lò kọjá wọlé yìí case yẹn. So bí wọ́n bá wá ti gbé case débì kan, bí wọ́n bá ti gbé dé Ẹlẹ́yẹlé nìbàdàn tàbí state CID Ìyàgànkú, ojú ẹsẹ̀ yóò pe Àbújá. IG ó sọ fún wọn pé ó yá, kí wọ́n report ẹ, kí wọ́n fi ẹni ẹ lẹ̀ kíákíákíá, ẹ fi lẹ̀ kíákíá. Àwọn problem tí à ń ní òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. So tó àwọn ọmọ wa, bí wọ́n ti ṣe wọ́n nìyí. Eléyìí wọ́n ti pa, wọ́n gbé lọ́kadà pé kó gbé àwọn dé Ìgànná, wọ́n dẹ̀ pa sí ọ̀nà.
Mò ń rán wa létí gbogbo tó ṣẹlẹ̀ ní Ìgàngán nígbà yẹn láyé Buhari nìyẹn.
Eléyìí wọ́n rẹ̀ wá báyìí mi fúnra mi lé ni. Eléyìí wọ́n rẹ̀ wá bá mi lé ni lóru, machine tó wá gbé nìyẹn, ọwọ́ sì tẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé agbede police station gangan níbí yìí, DPO ń sọ fún mi wípé a máa gbé lọ sí kóòtù ni o, a máa gbé lọ sí kóòtù ni. Bí mo ṣe kúrò ńbẹ̀, ó sì gbowó lọ́wọ́ ẹ̀, ó fi ilẹ̀. Wàhálà ń ṣẹlẹ̀ gan. Ẹni yìí wájú ilé ẹ̀ lọ́wọ́ o, wájú ilé ẹ̀ lọ́wọ́, wọ́n sì gún lọ́bẹ. Olúgbọ́n ní gbọ́ra iná torchlight nírọ̀lẹ́, ilẹ̀ ti ṣú. Wọ́n gún lọ́bẹ níkùn, ó bá ẹ̀dọ̀ rẹ̀. So nígbà tí a dé hospital, àwọn ọmọ nọ́ọ̀sì wọ́n ń béèrè wípé wọ́n gba káàdì. Olúgbọ́n ní ẹni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni ẹ̀ ń béèrè káàdì, sẹ́ni ó gbé wọn wá níṣẹ́ ẹ̀ mọ́ ni kò ju káàdì èlú ẹ fẹ́ gbà. Tẹ́ni yìí bá kú, fúnra ẹ̀ ló má abẹ́rẹ́ ló fún lábẹ́rẹ́, fúnra ẹ̀ ló mú abẹ́rẹ́ ló fún. So ló tọ́jú ni wọ́n tọ́jú ẹ̀. Iná torchlight tí wọ́n fi operate ẹ̀ lẹ́rí yẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe operate ẹ̀ ní ń send ẹ̀ sí commissioner of police, ní ń send ẹ̀ sí àwọn SS, ní ń send ẹ̀ sí gbogbo àwọn bàbá wa.
Kí ni ipa wo làwọn kábíyèsí, àwọn ipa wo ló wá ń gbé lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ṣe rí ẹni mo ti sọ fún yín pé ẹnu tó bá ti jẹ́ dòdò.
Ẹ kíyèsí àárín yẹn.
Aláàfin Ṣàbígànná, Onídèrè, Elérúwà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ẹ bá kọ pépà, ẹ bá mi dúpẹ́ ní ọwọ́ wọn. Jẹ́ ń gbọ́, ẹ̀dá ènìyàn tó bá ti jẹ́ dòdò kò lè sọ òdodo mọ́. Tí n bá pé mo máa sọ ọ̀rọ̀, nǹkan bàjẹ́. A ò fẹ́ Fúlàní, a ò fẹ́ Bòròró ní ìlú Ìgàngàn, ní Ìbàràpá lápapọ̀. Fúlàní, Bòròró, a ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn ni wọ́n ń jiyàn gbé, àwọn ni wọ́n ń dáná, àwọn ni wọ́n ń ṣàyàn.
Nigeria Tribune, ìwé ìròyìn Nigeria Tribune ló ṣe documentary bóyá bí ọdún bíi 3 sẹ́yìn ni wọ́n ṣe documentary. Ẹ wo gbogbo tí akọ̀wé àwọn àgbẹ̀ nílẹ̀ Ìbàràpá nù. Wọ́n pariwo, gbogbo àwọn lọ́balọ́ba pera wọn tó fi dórí bàbá wa Sàbí Gànà. Nígbà agbára wọn ò ká, wọn lọ bá bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ Àtàndá ọ̀run re. Ìgbà tí wàhálà dìde tí àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ bá mú wọn, wọ́n ó pe IG. Gbogbo àwọn Fúlàní àtàwọn sẹ́ríkì wọn ló ní nọ́mbà IG lọ́wọ́. Ẹni káwọn ọba wọ́ wá máa jáde, ọba wa tó bá ní nọ́mbà, ọba wa tó bá ní nọ́mbà IG sí bẹ́ẹ̀ yìí lọ́wọ́, táwa ń pariwo nù. Ọlọ́run jẹ́ kí n lọ sáàfin ọba kan, kí n wá sọ̀rọ̀, kí n wá ní kábíyèsí ẹ̀jọ̀sẹ̀ ní nọ́mbà IG kan láwọn ò ní lọ́wọ́. IG yìí ń pariwo rẹ. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe sọ fáwọn di kíní yín kí wọ́n fún gbogbo àwọn ọba wa, àwọn baálẹ̀ wa, àwọn èèyàn wa ní nọ́mbà yín. Tó bá délẹ̀ ká máa rí yín pè lọ́wọ́ kan. Kí nǹkan lọ sáàfin ọba kan ní ẹjọ́ kábíyèsí ẹsẹ̀ ní nọ́mbà IG lọ́wọ́, kí wọ́n láwọn ò ní. Ẹ tẹ́sù. Torí gbogbo àwọn Fúlàní dẹ̀ wọ́n tẹ́ bá wọn tẹ́ ń da màálù, wọ́n ní nọ́mbà IG lọ́wọ́ ńgbà náà. Ibi tá a ti ní sòrò nu. Tí ẹnìkan bá ṣe máa ti pè báyìí, wọ́n pe commissioner of police ni, yóò pe DPO, ó fi wọ́n lẹ̀. Agbára wọn wàá kà mọ́. Kí ló kù táwọn ó ṣe? Sunday Igboho wá gbà wá o. Nígbà wọn rí pé kí làwọn ó ṣe, Sunday Igboho wá gbà wá, ìwọ náà láwọn ọmọ ogun. Ìgbòho sì lọ jẹ́ pé wọn ọ lọ, ó fún wọn gbogbo ayé lórí. Ẹ wo ibi tó yẹ ká tí ọkọ ronú jọ náà lọ́hùn. Ẹ wo bérò ṣe pọ̀ tó, gbogbo tí ń jẹ́lẹ̀ Ìbàràpá ló péjọ. Àwọn ìpínlẹ̀ Ògùn tí wọ́n bá pààlà gan tó wá olùgbàlà dé. Wọ́n lọ sílé Sẹ́ríkì, gbogbo bí wọ́n ṣe yìnbọn gbà náà. Lẹ́yìn ìgbà yẹn la tún wá ń gbọ́ gbà ìkan tó ń bẹ Iskilu Wàkílù ló ń jẹ́. Àwọn OPC lábẹ́ Comrade Rotimi Olúmọ, wọ́n lọ, wọ́n mú ọmọ Iskilu Wàkílù kí wọ́n tó padà lọ, kí wọ́n tó rò gangan mú Iskilu Wàkílù dà. Àgbọ̀n kankan mọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sọ nǹkan kan fún wa, ilé ẹjọ́ ò ní wọ́n gbé wá, kọmíṣánná pólísì ò sọ nǹkan kan, ọba ò sọ nǹkan kan, ìwé ìròyìn ò sọ nǹkan kan, àti gbàgbé Iskilu Wàkílù. Tiwa ti tá pàù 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 mọ̀ ṣe o. Kó tó di wípé wọ́n flush wọn out, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n lọ. Àwa dẹ̀ ń pariwo ńgbà náà. Èmi wà lára àwọn tí wọ́n ní kí DSS ó gbé. Ènìyàn ẹni tó ń sọ̀rọ̀ tó send the first message kan tí ń sọ rádaràda. Ó mọ̀ ṣe o. Ọlọ́run ló ní ká lẹ́ni ní musa ká mọ̀ mú kíkan tó rọ́gba tí Ìgbòho ọ̀dàpá aṣọ tí mo wọ̀ ńjọ́ náà, ṣé aṣọ ilé mo wọ̀ ńjọ́ náà ni àbí aṣọ mo sáà mọ̀ pé lẹ̀kẹ̀ ṣẹ̀gí, ìlẹ̀kẹ̀ ṣẹ̀gí ni mo lù ní nínú kinní yẹn. Ọgbà kò pẹ́ tí mo joyè tán ni tó lóye Sunday Ìgbòho lòun fẹ́ lọ, ọ̀rọ̀ wa ń jáde. Mo rò pé gómìnà wa wá ní ọmọ lọ́ngbà náà. Lóòótọ́ ọ̀rọ̀ òṣèlú ń bẹ ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó ń fún gọ́fúnà ní rìpọ́ọ̀tù tọ̀rọ̀ òṣèlú nìkan kọ́, ọ̀rọ̀ pààyàn táwọn Fúlàní náà ń bẹ ń bẹ̀. Ọ̀rọ̀ tí Dr. Fatai ó ń bẹ ń bẹ̀ tíyẹn lọ́wọ́ ọ̀rọ̀ òṣèlú nínú. Gómìnà mèyùn, àwọn èèyàn mèyùn. Nígbà PDP ní Sunday Igboho, PDP ní Engineer Olúṣèyí Mákindé àti nǹkan, ọ̀rọ̀ wa ti wá di ọ̀rọ̀ ẹgbẹ́ ń wọ̀ ọ́. Ìyẹn ni gómìnà ń wò. Gbogbo rìpọ́ọ̀tì wọ́n ń fún gọ́vnọ̀, ìyẹn ni gọ́vnọ̀ ń wò. Ṣùgbọ́n àwa tá à ń ríran, àwa kò sí ìlú kan láyé yìí tí mi ò ní nọ́mbà èèyàn ń bẹ̀ pé nǹkan kan wá ṣẹlẹ̀ ńlú kan ń pè ìwéré lánàá. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀, mò ń pe Ìgànná, wọ́n á tún fún mi nọ́mbà ẹ pélé. Èmi ò sí ìlú Èkó lèmi wà, ẹ pélé. Iṣẹ́ tiwa nìyẹn. Àwa rí tí ń lọ ń lù.
Bí èmi ṣe jáde nìyẹn pé ah, 18 minute fídíò mo ṣe pé ah, kí ló dé? Èmi náà a sọ̀rọ̀. Táwa náà dáná sí gbà náà láti ṣàtìlẹ́yìn pé kí wọ́n má pa àwọn èèyàn wa. Ṣùgbọ́n later governor náà pàpà rí, governor jáde publicly pé ah, èmi mo jẹ̀bi ọ̀rọ̀ yìí, because sẹ́mọ̀ onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Governor ọ̀kànlẹ̀ ọ̀dà pé ẹ máa pa Yíbò, ẹ máa pa Fúlàní, ẹ máa pa Haúsá, ẹ máa pa kódà kọjọ́ ọmọ Yorùbá náà ló ń wà tí ọ̀dà òkè. Fún àpèjúwe, ìgbà wọn fẹ́ lọ wó ilé kí ọlọ́rẹ lọ́jọ́ ìgbẹ́ ti gbé kàtí, governor ní kí wọ́n wó. Nígbà àwọn èèyàn pé governor, à wọ́n ṣe báyìí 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 báyìí, à àwọn sùmùrámọ̀ ní báyìí báyìí báyìí, governor ni wọ́n fi lẹ̀. Meanwhile, ọlọ́rẹ́ dẹ̀ ní certificate London federal government. Ilé ẹjọ́ ó ní process tá a tẹ̀lé, ṣébi tó kọ́lé sí sóbòfin mu ní tí wọ́n ń ṣe ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la dẹ̀ mọ́rú àwọn ọmọ tí wọ́n mú lọ, ṣùgbọ́n ń kún ọmọ bú ni wọ́n mú lọ ilé kí ọlọ́rẹ tí wọ́n ń sọdọ̀ ọmọ rẹ̀ ní táwọn sùmùràtù wà fún un. Àti àwọn ṣọ́ọ̀ṣì tí ń dé èèyàn mọ́lẹ̀ tọ́jú ń bẹ, àwọn oníṣègùn ìbílẹ̀ tí ń dé èèyàn mọ́lẹ̀ tọ́jú ń bẹ. Ọmọ títí ẹ bá ti bàjẹ́, tó ti mu gbó, tó ti mu cocaine, wọ́n máa sábà mú lọ ọbẹ̀. Àtàwọn ọmọ obìnrin tí wọ́n ti yayakuya, wọ́n ó dè wọ́n mọ́lẹ̀, wọ́n máa tọ́jú wọn. Nígbà wọn bá rí para wọn balẹ̀, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn ni wọ́n ń nà wọ́n. Kí ni wọ́n fi ń wo wèrè tẹ́lẹ̀? Ẹgbàá wọ́n fi ń wo wèrè. Nígbà ara bá ń balẹ̀, irú wọn máa ń yàrá ìmí àti tún máa ń sá lọ tí wọ́n rò pé tí wọ́n máa díbọ́ ìtọ́tẹ́ bá túlẹ̀ báyìí, tó bá wò bá wà báyìí, ó tó ti lọ. Ìbí gbogbo náà nígbà náà, èyí tí wọ́n gbà tí àwọn tí wọ́n sílẹ̀ nígbà náà tó sọ fún ìyá rẹ̀ pé sọ ti gbà pé mo ti dé, kọ́ gbà pọ́jọ́ kú rẹ̀ ti dé. Ìyá tó bí ní bá wí wọn. Ìní wípé in tí àwọn èèyàn ẹ mọ̀, governor wa alákọ̀wé ni and then Christian ni, ó lè mọ̀ mọ̀ mọ́ọ̀sì nípa àwọn irú ilé kéwú báyẹn. Ṣùgbọ́n àwọn tá a jọ máa fà, tá a jọ máa gbolé, tá a dènà pín wa sọdá títì, tá a ta táyà, tá a ta kẹ̀kẹ́ láti Òkè Adú, tá a ta gbà kọ̀rọ̀kọ̀rọ̀ wà ní Ìwó, tá a ta dé Gbé Ńlá, láti Gbé Ńlá ó di Òjé, láti Òjé àdàfírí a lọ sísàlẹ̀ Àfáà, láti ìsàlẹ̀ Àfáà àgbè ó di Bẹ̀rẹ̀, a tó ta táyà wa padà. Mọ́tò ti pọ̀ nínú ní ìsìn, àlè rírú ẹ̀ ta mọ́ àlè yí táyà. Mo tí ń gbà láàbọ̀ táyà mi ló tóbi jù, orí mẹ́wàá máa ń mi bí táyà bá ta táyà lọ báyìí. Àwa ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ alágboolé tí ń lọ yé wa. Ọmọ àfáà ni wá. Wọ́n ṣe wá sí pé ọmọ àfáà tí bá ń tẹ̀lé eégún ọ̀dà ṣé a gbọ́dọ̀ tẹ̀lé eégún ni? A wà lọ dúró de eégún bẹ̀rẹ̀ pé ẹ̀wà àwọn bàbá wa ti ní àmọ́ tẹ̀lé eégún, ẹja lọ dúró de bẹ̀rẹ̀. Ìbáwọ̀ tẹ̀lé àwa fẹ́ wò ni. Gbogbo orú nǹkan bá a máa ṣẹlẹ̀. Nígbà tọ́rọ̀ gàngán wá ṣẹlẹ̀, ọ̀rọ̀ wá pín méjì, ọ̀rọ̀ òṣèlú wọ̀, ọ̀rọ̀ tàwọn Fúlàní wọ̀. Nígbà yìí náà wọ́n ní wọ́n gbé wa, ṣùgbọ́n alẹ́ ni ní Musa ní òjá mú kíkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè pè mí, ah, ààrẹ Laji Abbas, má bá wọn dá sí o. Débi wípé Ọlọ́run tó wá kẹ́mi jù, ẹ̀gbọ́n mi ń jẹ́ adájọ́ àgbà, wọn ò sì ní fẹ́ ṣerú ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọn ò bùn gbọ́ nọ́mbà 5 ní Ọ̀yọ́ State. Wọ́n bá di pé àbẹ́ ẹ̀mẹ́tẹ́ fẹ́ lọ mú ni ẹ tí mo fi lé bàbá mi lẹ́ ń lọ, òun ni mo fi lé onímójútó lé bàbá mi. Sunday Igboho lọ, gbogbo wa la rí rìhásà àwọn èèyàn. Àwọn èèyàn lẹ̀ Ìbàràpá, wọ́n dẹ̀ dúró, wọ́n láwọn làwọn pè é, wọn ò deny. Nígbà ọ̀rọ̀ di wàhálà, àwọn làwọn pè é. Akọ̀wé àgbẹ̀ ń jáde, Nigerian Tribune, Ọlọ́run ní jẹ́ iléeṣẹ́ ìwé ìròyìn ó bàjẹ́ láéláé, ìwé ìròyìn tiwa nìyẹn. Wọ́n lọ, wọ́n ṣe fídíò yìí fún akọ̀wé àgbà tá a wò, akọ̀wé àwọn àgbẹ̀ tá a wò tán. Tó bá sọ̀rọ̀ kan ẹ̀rí kan, bó bá sọ̀rọ̀ kan ẹ̀rí kan, bó sọ̀rọ̀ kan ẹ̀rí kan, gbogbo ibi tó kọ̀wé sí táwọn ò rí sí. Wọ́n wá sí, wọ́n flush wọn out. Ṣùgbọ́n àsopara ọlọ́mọdé àsùn àmọ́ tí wọ́n pàpà wá lọ sí ní Gàngán nílẹ̀ Ìbàràpá, tí wọ́n ya wọ̀lú, wọ́n sun ààfin, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ.
Tí a fi lè gbà yí pé wọ́n pa èèyàn tó lé ní 56, ẹ̀mọye ẹ̀mí tí ó ti ṣòfò, ẹ̀mọye ẹ̀mí tó ṣòfò ń bẹ̀ o, 56 èèyàn nílẹ̀ Yorùbá. Kí àlejò, mi ò rí rí, mi ò rí rí nínú ìtàn, kálejò sì lórí láyà kó sì wọ inú ìlú wá. Ṣe pé wọ́n ń ṣe lẹ́yìn odi, wọ́n ń ṣe nínú oko, kó dẹ̀ wọnú ìlú wá, kó dẹ̀ pàwọn èèyàn. Wọ́n sọ rabaraba rẹ̀, ìrònú rẹ̀ ló pa kábíyèsí. Àsígàngán ọba Ìgàngàn, rabaraba rẹ̀ ló pa kábíyèsí. À ń flash wa báàkì ni o, kọ́rọ̀ tí ìwéré kábàlẹ̀ tí mọ ibi tá à ń lọ. Kí gómìnà owó tó wá lọ, gbà gómìnà débẹ̀ tẹ́yẹ̀sẹ̀ wá, ẹ rí i pé ńgbà tí tó tẹ àkọ́kọ́ náà kọ́kọ́ ṣẹlẹ̀, gómìnà lọ, wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀, gómìnà ti gather information. Ṣùgbọ́n kò sọba tí ò da ìjòyè burúkú àwọn tá a yàn ń bẹ̀ ńkọ́, tó yẹ kí wọ́n mọ fún gómìnà, kí wọ́n mọ fáwọn ìjọba nímọ̀ràn lórí tí bá ń ṣẹlẹ̀. Mo rántí pé nígbà ayé Lam Adésínà, bàbá kọ́lọ̀ fọ̀rún kẹ́ bàbá, irú ẹ̀ ṣẹlẹ̀ báà náà nílẹ̀ Ìbàràpá, táwọn Fúlàní tí wọ́n pa àwọn èèyàn wa, táwọn ìlú bínú tán. Muhammadu Buhari ọba wa, kì í ṣe president ńgbà náà o, lọ́ba wa bá Láàmù ní bá ń fọ́ntá, ní bá ń sọ̀rọ̀. Láàmù bá pe commissioner of police, kí ni wí bá ẹyẹ ṣàlàyé ń tó ṣẹlẹ̀ fún. Buhari ò lè dúró jẹun tó fi padà pé sọ́ọ̀mọ̀ pé olórí ibú nìran rẹ, ọmọ páwọn olórí ibú apààyàn nìran rẹ, ẹ̀yin Fúlàní olófò nìyí, ẹni ẹ̀kọ́ Ọlọ́run gan bínú sí yín. Ká mọ̀ páwọn ọ̀rọ̀ yìí ti ń bọ̀ tipẹ́. Irú ẹ̀ ṣẹlẹ̀, ìkan lára àwọn ọmọ mi, kódà mo sì ti sọ obìnrin ó gbó káká, àwọn lọ ṣe sàárà lábúlé, abúlé ń jìnnà débi wípé tójú ọba dásìkò tó báyìí mọ́tò ò lè débẹ̀. Ìnìyá kan bá sunkún wá abúlé, oko ló tún wá sọ pé lábúlé ọ̀tọ̀ lábúlé ọ̀tọ̀ lóko ẹ̀gàn ló ń bá sunkún wá. Àwọn Fúlàní ti fi kíní jẹ oko òun o, ọwọ́ á ṣègbà tí wọ́n wá táwọn èèyàn wá láti inú ìgboro kankan, wọn ní à ń ṣe ló tún bú àwọn tó alẹ́ mọ́ pé wọ́n pa òun lòun fi tètè sá o. Bí àwọn ọmọ wa ṣe lọnu nígbà wọn débẹ̀, níbà tó ń bá ìyá yẹn wí, èkó sí tí ìwọ ó ṣe nígbà tí ọmọ mi yìí ra mú tó kọ́ tó gbé ìgbájú fún un. Wọ́n wọ́ dé abúlé ní lúlù. Ìyá gan tó wá bá ìyá gan tó wá bá bẹ̀bẹ̀ dẹ́kun ẹjọ́, wọ́n mú lẹ̀tẹ́ lọ pé sẹ́ríkì wọn wá pé wá Ìbàdàn wọ́n ń pè bí Ìbàdàn kò sí tí ń wà wá gan tẹ́lẹ̀, àwa gan pilẹ̀ wá kúkì. Ìbàdàn wọ́n ń pè bí wọ́n sanwó gbogbo tí wọ́n bàjẹ́ ní tí èpẹ́ ni o. Nígbà wọn wá délé tí wọ́n fún mi làbárè mi ní ọmọ ọkọ lẹ́yìn, bó ló sì lè jẹ́ oúnjẹ nǹkan. Ó ní tó dùn òjò ní pé bí ṣe ń bá ìyá ìwí pé ìyá àgbàlagbà bóun á wò páwọn kinní ò lẹ́kọ̀ọ́, ìyá àgbàlagbà ló ń bá wí báyìí tó ń wọ́ ọmọ ra tó kọ́kọ́ gbé ìgbájú fún pé wọ́ ẹni egun wo níbẹ̀ lára ẹ̀yin Fúlàní, wọ́n wọn ò tó dẹ́rú ẹ̀ wò mọ́. Nígbà ayé bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tàná, Sálíù Àkànmú Ajé Ògúngún nísọ̀ ilẹ̀ rẹ̀ tẹ́ ń dà wá láàmú bá náà, kábíyèsí ilẹ̀ rẹ̀, kábíyèsí gbègbèsè akin nígbà àwọn Fúlàní dà wá láàmú nílẹ̀ Ìbàdàn. Kábíyèsí ní níbo àjẹgbógun táwọn bàbá wa jàkúta tó fẹ́ jà nù gbà sí ní gbogbo àwọn ọba ilẹ̀ yìí ń bú tẹ́ẹ̀sì mọ́ tí ń lọ lábẹ́nú. Ó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gọ́vnà lọ, gọ́vnà rẹ́ńdà apology fún gbogbo aráàlú, but àwọn ẹ̀mí tó ti bọ́ sáà lè rí wọn dá padà ní tó ti bàjẹ́ ń bẹ̀. Kí àwọn ará àwọn èèyàn wa nílẹ̀ Ìbàràpá náà tó wá dìde pé ẹ wá Ìbàràpá méjèèje là ń gbọ́, wọ́n dìde wọ́n sì gbégbèsè akin àìrájẹkù orò ńgbà náà. Sáwọn èèyàn fẹ́ ká fojú òpó lẹ̀ lónìí, bóyá fojú òpó lẹ̀, wọ́n sì gbégbèsè akin.
Ni la fi flush wọn out ní gbogbo Ìgàngàn tá a gbúròó Fúlàní mọ́dọ̀la. Now, Ìwéré ni wọ́n wá síjú sí. Tá a bá gbàgbé, níbi ọdún ní 2021, àwọn Àmọ̀tẹ́kùn lọ, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn, wọ́n mú púpọ̀ nínú wọn balẹ̀ lọ́dún tó lọ. Bákan náà, tẹ́ bá wo nígbà tí akọ̀wé àwọn àgbẹ̀ tó ń kí àwọn èèyàn, ó dákọ Sàbí Ìgànná. Ìgànná náà ni ó wà lára àwọn ìlú tí ó pààlà pẹ̀lú Ìwéré tí wọ́n fẹ́ máa kọlù báyìí. Gba dúpẹ́ pé àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n ti lọ sí Ìwéré, Àmọ̀tẹ́kùn ní ọlọ́pàá ní àtàwọn ọmọ ogun. Ṣùgbọ́n àrọ̀nì ò wálé Oníkòyí ò sinmi ogun. Àwọn Fúlàní bí wọ́n ṣe ń wọ inú ilẹ̀ wa tí wọ́n ń dẹran wọlé láì gba àṣẹ. Àwọn aṣọ́gbó ńkọ́? Má tiẹ̀ fojú òpó lẹ̀, má fojú òpó lẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni ìjọba àtàwa lọ́jọ́ kan. Àwọn aṣọ́gbó ńkọ́? Àwọn wo la, àwọn òṣìṣẹ́ aláàbò wo la fẹ́ lò láti dáàbò bo? Ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀ ká pè. Òkè ẹ̀rọ tẹ́ pè mí sí tó bá ṣe pé lórí WhatsApp ní +2348023687432. Tó bá ṣe pé direct call ní 08023687432. Iná ni a fi pè tá a fi dá sí ètò. Ààrẹ Laji Abbas ní orúkọ mi o, Ààrẹ Òpìtàn. Àwọn aṣọ́gbó wa ń kọ́? Aláwọn aṣọ́gbó níjọ́un, alámọ̀tẹ́kùn lónìí, kí ni ojúṣe Àmọ̀tẹ́kùn? Tẹ́ bá wo èyí tó ṣẹlẹ̀ ní ọdún tó lọ, ó ti pọ́dún kan báyìí nínú oṣù kẹwàá ọdún tó lọ, táwọn fìjìláńtè tí wọ́n lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat, ọlọ́pọ̀lọpọ̀ àwọn Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá ò lè wọnú gbà, àwọn fìjìláńtè lọ́wọ́.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ààrẹ kún ojúmọ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, a ti ń gbọ́ yín o.
Hello.
À ń gbọ́ yín o, ẹ bá wa dá sétò, àwa ń gbọ́ yín.
Hello.
Ṣé kò ó connect? Hello, à ń gbọ́ yín o, à ń gbọ́ yín o.
Mi ò gbọ́ o.
Àwa ń gbọ́ yín. Bóyá ká lo Bluetooth ẹ̀ ńgbà náà.
Hello.
Ó connect. Já wo ilé ìwò, tá a bá wo ilé ìwò tó náà bá tó wá ṣe ń gbà yìí, bóyá lo Bluetooth. Ẹ kú ojúmọ́ o.
Hello. Ẹ ra.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello sir. Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello.
Mo ti máa á lo Bluetooth ní. Kí ló dé tí cable yìí ó dẹ̀ máa ń fi play? Mò ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Ẹja mo fẹ́ pa Bluetooth eléyìí ká wá lo ti ẹja lo Bluetooth fúngbà yẹn. No, ẹja lo Bluetooth fún kí n yọkùn. Ẹ má bínú, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Gbogbo kíní studio speaker wa tó ní fault ni. Òun dẹ̀ máa ń bú gbàmù kí ni eléyìí gan tó dáa. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ á sáré set Bluetooth yìí náà. Láti ẹ̀ wá dá òkè sí òtí ẹ̀kọ́ yìí. Ó ti wọlé báyìí. Ẹ jẹ́ á wá wò báyìí. Àwọn tó bá fẹ́ pè ní ìsìn, á lè pè mí sórí WhatsApp +2348023687432. Tó bá ti pé direct call la bá fẹ́ pè, 08023687432. Bá ti pé orí WhatsApp ni. Hello.
Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú ètò, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Orúkọ tèmi ní Salaudeen Saheed láti Ẹlẹ́gà Abẹ́òkúta.
Tó ẹ bá wa dá sétò.
Ṣé ní nǹkan tí mo fẹ́ káwọn ọba wa kọ́ ojú ẹ̀yìn ni pé àti àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá kí wọ́n gbégbèsè akọni pẹ̀lú ọgbọ́n ọdún táwọn bàbá wa ń lò ń gbà yẹn. Àní pa Fúlàní. Tí wọ́n bá mọ̀daràn láyé àtijọ́, wọn kì í pa wọ́n, á kàn ní kí wọ́n sì wọ́n lọ sẹ́yìn odi ìlú ni.
Bẹ́ẹ̀ni, kí wọ́n padà sọ́nà ibi tí wọ́n ti ń bọ̀.
Táwọn àgbàlagbà
Kí wọ́n padà sọ́nà ibi tí wọ́n ti ń bọ̀.
Kí wọ́n padà sọ́nà ibi tí wọ́n ti ń bọ̀. Ẹ má nà wọ́n, ẹ má sì lọ́pẹ́ kan sí wọn lọ sẹ́yìn odi ìlú. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ làwọn àgbàlagbà máa gbé báyìí, kò ní já láriwo pẹ̀lú ọgbọ́n, nítorí ọdọọdún làwọn Fúlàní máa ń wá. Ṣé omi bá ti gbẹ láwọn ọ̀lẹ́ wọn lọ́hùn-ún, kò sọgbọ́n kí wọ́n má wálẹ̀ wa, àwa la máa kọ́. Bá àbá gbégbèsè akọ ọdọọdún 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 ló máa lọ bẹ́ẹ̀ kọ́ lọ́ má jẹ́ ká rírọ̀ ẹ̀.
Bá sì wọ́n lọ. Ẹja bo ojú wo abala tí mo sọ kẹ́yìn láti lè pe àwọn ìjọba, àwọn wo sáà láwọn aṣọ́gbó wa gan bí ẹ ṣe ń wọlé, oríko wa pọ̀, a pààlà pẹ̀lú orílẹ̀-èdè Benin Republic láwọn ìpínlẹ̀ Ondo, alọ́pààlà pẹ̀lú àwọn kan, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Kwara gan, wọ́n ń gbabẹ̀ wọlé sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, ṣe rí àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ kọjá, tí wọ́n bá ti wà lórí ìjọba, àwọn agbófinró wa ò kí ń lágbára, nítorí pé wọn ò ní gbẹ́sẹ̀ tayọ kíyà má bàa jẹ wọ́n. Ó wá kù sọ́wọ́ àwọn àgbààgbà tó bá ti rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láti gbà tí Babangida wá àti àwọn olórí wọn tó bá ti wà lórí ìjọba, àsìkò yẹn ó máa ń nira fọmọ Yorùbá díẹ̀, torí pé àwọn agbófinró wa wọn ò gbọdọ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe gan ni, ẹ tó já fún ẹlòmíì ní ààyè, ẹlòmíì ti wà lójú òpó.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́. Ẹ já wa máa ṣe pápápá láàrin 60 seconds, ìṣẹ́jú kan.
Táíwò ló ń pè láti ìlú Ìlaró ní Yewa ń bí.
Ìlaró tó.
Ẹ kúṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀rọ̀ Fúlàní, ìyàlẹ́nu ló ń jẹ́ fún wa bó ṣe máa ń jẹ́ pé á lọ lénìí, á ti dé lọ́la. Yorùbá ò lè lọ ṣerú ẹ̀ ní ìlú Sokoto àbí ìlú Kaduna, tó wá jẹ́ pé Fúlàní ló máa wá dà wá láàmú gbogbo ìgbà. Èmi ò bá rọ̀ wá wípé template táwọn Bàràpá lò ní kí gbogbo Yorùbá lò, bàbá fẹ́ náà làáfíà o. Mo sì lọ sí àdúgbò Bàràpá níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn, pákí jáde gidi, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí pé Fúlàní fẹ́ràn jẹko.
Ṣe rí ńgbẹ́ lọ Bàràpá, ṣe rí Fúlàní?
Ní ìbò lẹ ti fẹ́ rí wọn? Mo lọ àsùnnára níkọjá gọ̀gọ̀, ẹ lè rí wọn mọ́, wọ́n lé wọn pátápátá ni.
Níbo àwọn èèyàn wa? Ọ̀sẹ̀ 2 ní iṣẹ́ odidi ọ̀sẹ̀ 2 àìrájẹkù orò.
Nǹkan oko ń jáde rẹpẹtẹ ń sìn. Kẹ́ bá rí pákí bọ́n ṣe ń kó jáde, bọ́n ṣe fi ń ṣe kéèkì táwọn àgbẹ̀dẹ̀ lówó lọ́wọ́. Lágbọ́ Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àṣẹ o. Ẹ ṣé gan ni. Ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé.
Hello, bàbá mi.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àkójúmọ́ o. Dákítò mi, orúkọ mi ni Àbáyọ̀mí, tí ó gbayé mọ̀ sí Àgbàmì àti nílẹ̀ òdodo.
Láti bo lẹ ti ń pè?
Mò ń pè láti ìlú Ìbàdàn.
Tó ẹ bá wa dá sétò.
Bàbá mi, tẹ́ rí nǹkan yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn adarí wa. Torí àwa là ń fi wọ́n joyè, àwa là ń gba ọ̀nà ẹ̀bùrú ṣe nǹkan yẹn. Bọ̀ nǹkan tó yẹ ká ṣe ó ní wípé ká máa sìn wọ́n jáde ní ọ̀nà ìbílẹ̀ tí àwọn bàbá wa ń lò láyé ìgbà kan. Ẹ̀yọ́ ohun gangan ni ká ṣe.
Ẹ ṣé gan
Tí mo lè ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹ já máa àwọn tá a bá ti ń pè, já máa ṣe kánkànkàn. Ẹ wá tá a bá fẹ́ pè sórí WhatsApp, +2348023687432. Ọ̀nà láti dáàbò bo ẹnubodè ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní.
Hello.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Kúnlé Mohammed lórúkọ mi.
Ẹ bá wa gbóhùn sókè, kí ni yóò jáde dáadáa.
Ok. Kúnlé Mohammed ló ń sọ̀rọ̀.
Láti bo lẹ ti ń pè o?
Láti ìlú Èkó láti ń pè.
Tó ẹ bá wa dá sétò pápápá.
Tó lákòókò, ọ̀rọ̀ tí Jàǹkárá yìí fẹ́ sọ.
Náà.
Wípé wọ́n láti fi tó ìjọba létí pé tọ̀ pé tí ó kù díẹ̀ káàtó tán bá fi lè gbé irú nǹkan báyẹn fún ẹ̀yà míì láti ṣe construction ibẹ̀ yẹn. Ẹ̀kejì, ọ̀rọ̀ ààbò lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran àti àwọn ará ìlú agbègbè Ọ̀yọ́ North ní Ìwéré-Ilé, ní Òkè Ògùn lápapọ̀. So wọ́n láti mójútó àwọn community sí community, community policing ló lè ṣe. Ọlọ́pàá ò lágbára ń bẹ̀ yẹn o. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣé gan ni. Ọlọ́pàá tiẹ̀ lágbára, ọlọ́pàá lágbára torí ìjọba ló gbé iléeṣẹ́ ọlọ́pàá kalẹ̀. Ọmọ wa sì ni commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ wa ní IG.
Hello ààrẹ, ẹ kú mọ́ nínú, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ah, orúkọ tèmi ni Ọlánrelé, mò ń pè láti Èkó.
Ẹ bá wa dá ṣètò.
Ààrẹ, nǹkan tí mo lè sọ nípa issue yẹn ni pé tẹ bá rántí nǹkan kan tó ṣẹlẹ̀ ní sẹ́yìn ní tí àwọn Fúlàní kan, àwọn tí àwọn Yorùbá kan lọ attack, tí wọ́n fi oko jẹko àwọn Fúlàní. By the time tí àwọn vigilante máa débẹ̀, wọ́n rí i pé lára àwọn chief Yorùbá ni wọ́n ní àwọn ẹran yẹn, wọ́n kàn employ àwọn Fúlàní.
Bẹ́ẹ̀ ni ó wà.
Ṣẹ́ni Majority of àwọn Fúlàní tó sì kù ní gbogbo àgbègbè yẹn, ẹ lọ find out dáadáa, àwọn chief, àwọn olóyè ibẹ̀, àwọn náà ní ẹran yẹn.
Ẹ parọ́, ẹ parọ́.
Iná ló fà á tí solution yẹn tó fi difficult láti ṣe àti láti jà. Àṣẹ mọ̀ pé àwọn tó ń mú àwọn security vigilante tí wọ́n lọ mú attack àwọn Fúlàní yẹn gbà yẹn, ń ṣe làwọn ọlọ́pàá tún lọ kó wọn, tún lọ tì wọ́n mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ máa sọ lọ, tọ́ máa chief kan ní Ìsẹ́yìn gangan, òun ló ní ló láwọn ẹran, òun ló dẹ̀ employ àwọn Fúlàní yẹn. So area yẹn ni wọ́n need láti mójútó, because àwọn èèyàn wa gan, àwọn tó jẹ́ abẹnugan, àwọn chief yẹn gan gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá.
Ẹ parọ́.
That is it.
Ẹ ṣé gan ni. Iná ni àwa náà ti gbọ́ yìí. Àwọn olóyè wa, wọ́n ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Àwọn ọba wa, wọ́n ní màálù rẹpẹtẹ tí wọ́n kó fáwọn Fúlàní tí wọ́n bá wọn dà. Àwọn olówó, àwọn ọlọ́rọ̀ ń bẹnu àwọn olóṣèlú. Ara ibi tí ọṣẹ ti ń ṣe wá nù. Igun kan nù ń bẹ̀rùn, igun kan nù ń bẹ̀rùn. Òkè ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò, kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ direct call ní 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432 lẹ́ẹ̀fi dá sétò. Ẹnìkan ti wà lójú èpò.
Hello ààrẹ.
Ẹ kú ojúmọ́, ẹ gbóhùn sókè o.
Hello ààrẹ.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Ẹ ra sà.
Ẹ jẹ́ kẹ́lòmíì ò wọlé ńgbà náà. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orílẹ̀-èdè Sweden ni mo ti ń pè.
Ẹ bá wa dá sétò.
Láti orílẹ̀-èdè Sweden ni mo ti ń pè mọ́. Ètò Elijah Abbas lọ́wọ́lọ́wọ́. Àwọn ìṣòro bíi mẹ́ta lẹ ti fẹnu bà ní lówùúrọ̀ yìí. Ẹ̀ lórí ètò ilẹ̀ títà, àwọn Yorùbá kùnà, wọn ò mọ lórí ilẹ̀ títà fájòjì. Kò yẹ kán máa ta ilẹ̀ wọn fájòjì, ó yẹ kán máa lease ilẹ̀ wọn fájòjì. Mo lease ilẹ̀ mi fún ẹ ọdún 5, 20 ọdún, lẹ́yìn 20 ọdún ilẹ̀ máa padà sí. Ìkejì ni wípé ó yẹ kí ìjọba wa kán wá bí nílùú jìlú kó mọ onílùú máa ṣe ọlọ́pàá ìlú tán bá ti dé. Kì í ṣe pé kán máa ìlú tí mo wà yìí, ọmọ bíbí ìlú tí mo wà yìí ló sọ ibi tí mo wà, ìlú tó tẹ̀lé ọmọ bíbí ìlú rẹ̀ ló sọ ọlọ́pàá ìlú tó wà. So àwọn àṣìṣe ìjọba ni pé kán máa gbéyàn wá láti Ìbàdàn kó lọ máa ṣe ọlọ́pàá Ògbómọ̀ṣọ́. Nǹkan burúkú ni, nǹkan tí ò lè dáa ni. So lórí ìdí èyí, táwọn bá ti ṣe báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ò lè lójú, kò lè lákòjọ.
Ẹ ṣé gan ni.
Òdodo ọ̀rọ̀ mo sọ yẹn. Àfojúmọ́.
Ẹ ṣé pọ̀, já máa ṣe kọ́ nǹkan tá a bá ń pè. Òǹkà ló tẹ́ fi pè tẹ́ fi dá sétò náà ní +2348023687432. Ẹnìkan ti wà lójú òpó.
Ààrẹ rata.
Ẹ kú ojúmọ́ o. Pápá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Olúwaṣeun ló ń pè láti Èkó.
Ó yẹ bá wa dá sétò.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Fúlàní ni pé ìlú kan wà ní after Ìmẹ̀kọ, Òkè Àgbẹ̀dẹ náà ń pè bẹ̀. Mi mọ̀ bóyá ẹ mọ̀ bẹ̀ ká tó dé Ìwòye. Ìlú yẹn, ẹ lè rí kí Fúlàní ṣe pèlèpèlè níbẹ̀. Kò sí tán bá ti lè gbọ́wọ́kọ́wọ́ kan báyìí, tí àwọn ìlú bá ti lè ṣe mítìn báyìí, ẹ ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Pápápá wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ lè rí Ìlú yẹn ní gbogbo àdúgbò yẹn, wọ́n dá ọmọ yàtọ̀. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Àwa Yorùbá, ọwọ́ wa ní solution wà. Àwa la gbọ́dọ̀ síbi ara wa sílẹ̀. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Bákan náà o, bá a ṣe máa ń sọ, ojúṣe gbogbo wa ni láti dá sí ètò ìtàn Yorùbá fún iṣẹ́ ìwádìí àti iṣẹ́ ọpọlọ. Tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣàtìlẹ́yìn fún ìtàn Yorùbá, ẹ lè bá wa dá sí lórí Access Bank, 0041874579, Access Bank, Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀. Láìpẹ́ a máa lo ti ìtàn Yorùbá, báǹkì ìtàn Yorùbá ní tààràtààrà. Lẹ́ẹ̀kan sí, Access Bank, 0041874579, Access Bank, Laji Abbas. Kò bá jẹ́ dátà náà lè dá sí i. Ẹ ti wọlé o, ẹ ti wọlé o.
Hello, sir.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káàárọ̀, Àríkúyẹrí ló ń pè láti ìlú Ògbómọ̀ṣọ́.
Èmi gan rí kú mọ yẹrí o, ẹ bá wa dá sétò.
Mo kí ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣé gan ni.
Kò ní bàjẹ́, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ṣe rí irú system tí àwọn Ìbàràpá lò yẹn, lèmi náà fẹ́ support. So tí ilẹ̀ Yorùbá bá ń gbọ́wọ́ pẹ̀lú yẹn, ẹ̀rù ó bà wọ́n, òun ó lè sá jìnnà díẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ o.
Àṣẹ o, ẹ ṣé gan ni. Tá a bá wo ilẹ̀ Ìbàràpá, ẹ wo àwọn tí wọ́n pè láti ìpínlẹ̀ Ògùn láti ìgbà táwọn Ìbàràpá Ìgàngán dé Ìbàràpá méjèèjì tí wọ́n ti ṣe, tí wọ́n ti gbara wọn lẹ̀. Ìjà ní káwọn Fúlàní ọlọ́bẹ̀, wọ́n ti fúnra wọn lọ́wọ́, ẹ má débẹ̀ o, ẹ má débẹ̀ o, torí gbà wọ́n padà wá, wọ́n wá pa àwọn èèyàn wa lóru, wọ́n fi wọlé. Ìgbà àwọn èèyàn wa náà dìde. A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, fún ètò ààbò tó péye tí wọ́n pèsè fún wa ní ilẹ̀ Ìbàràpá. Ẹ wo ìgbà títí Ìṣẹ́yìn náà ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tó ṣe pé lára àwọn ọmọ wa náà lálábọ̀dé, gbogbo wa la pariwo. Alhaji Oríyọmí Hamzat ni wọ́n kọ́kọ́ pariwo, káwa náà tó pariwo. Mo dẹ̀ pé àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn àtàwọn OPC, wọ́n dẹ̀ já mọ̀ pé alábọ̀dé ọmọ Yorùbá kan bẹ́ẹ̀ ó ti na pápá bora báyìí. A rí pé ìlú Ìṣẹ́yìn náà tó ti lọlẹ̀ nígbà wọ́n ń kidnap àwọn èèyàn ní Ìṣẹ́yìn, tó ṣe pé wọ́n ń jẹ́lè gbé, wọ́n ń jẹ́lè yìí gbé. Ẹ jẹ́ á kíyèsára. Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi dá sétò, kò bá jẹ́ WhatsApp, kò bá jẹ́ direct call, iná ní 08023687432 náà ni ẹ fi dá sí ètò. Ẹ gbọ́ dáadáa, ọ̀dà 08023687432 lẹ́ẹ̀fi bá wa dá sétò. Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi. Ọ̀rọ̀ tó kan gbogbo wa ni bó la ti fẹ́ ṣe ètò ààbò ní agbègbè Ìbàràpá àti Òkè Ògùn, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. A ti bọ́ lóko wọn ní ilẹ̀ Ìbàràpá, ṣùgbọ́n síbẹ̀ náà ẹ má jẹ́ á sùn gbàgbé o, ẹ má jẹ́ á sùn gbàgbé ni a ti bọ́ ní oko ẹrú wọn ń bẹ̀ wọ́n. A ti bọ́ lóko ẹrú wọn ń bẹ̀ wọ́n. Kí ló mójú òpó? Àwọn ìpè kan fẹ́ wọlé tí ń padà. Àwọn ìpè kan fẹ́ wọlé tí ń padà. Àwọn ìpè kan tó fẹ́ wọlé tí ń padà. Ó ti wọlé.
Àwọn ìpè kan fẹ́ wọlé tí ń padà.
Ẹ ti wọlé o. Ẹ kú òwúrọ̀ o.
Hello.
Ẹ kú òwúrọ̀ o.
Hello.
Ẹ ti wọlé, à ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kú iṣẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Ẹnjìnìá Ọlámídé láti Lagos State, sir.
Ẹ bá wa dá sétò.
Ok, orúkọ mi ni Ẹnjìnìá Ọlámídé.
À ń gbọ́ yín, ẹ ó ti re. Àwa ń gbọ́ yín, gbogbo ayé ló ń gbọ́ yín ketekete. Ẹ bá lè rí wa pè padà. Bàbá mi ní bí wọ́n ti fẹ́ ṣe eléyìí o. Professor Tóyìn Fálọlá mọ ẹ̀sẹ̀ rí tó ń wọlé ni wọ́n ní ètò kan tó fẹ́ ṣe. Níbo ni fẹ́ ṣe eléyìí? University of Christ Chapel, níbo leléyìí? On the 20 October 27.
Mi ì tí ì rí kíní fẹ́nu yẹn o. Ká mọ̀ bóyá Nàìjíríà ń bí ni àpé àwọn bàbá international man ni bàbá. Màá ní bàbá rí ọ ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Àwọn kẹrọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá sí ètò lórí ètò ààbò tá à ń sọ lọ́wọ́, òun náà ni 08023687432 iná lẹ́ fi dá sétò.
Hello, sir.
Ẹ kú ojúmọ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wọ́n.
Orúkọ tèmi ni Mr. Saheed Olùkọ́sì láti ìlú Èkó ní Etí Ọ̀sà.
Àwa náà ti mọ̀ pé ẹ̀yin ará Èkó ẹ bá ti rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, á ti mọ̀ pé ẹ̀yin ará Èkó Á ti mọ̀ pé ẹ̀yin ará Èkó lẹ́ ń sọ̀rọ̀, ẹ máa fi Èkó sọ̀rọ̀ náà ni akọlẹ̀ yìí Èkó máa fi sí gbogbo nǹkan.
Àwọn èèyàn pè mí.
Ẹ bá wa dá sétò Etí Ọ̀sà. Abalajọ ẹ̀yin lẹ́ lẹ́kọ̀ọ́ Etí Ọ̀sà local government.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá sétò.
So Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí ọpẹ́ mi ni pé tí àìmọye nǹkan bá ń ṣẹlẹ̀ tó bá sí irú yín tẹ́ máa ń pariwo síta, tẹ́ ń jẹ́ káwa tí a sí níbẹ̀ mọ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀. A lot of things ló ń happen tó pé àwọn èèyàn kì í gbọ́ tẹ́lẹ̀. But ẹ̀yin àti Mr. Oríyọmí Hamzat Alhaji àti ẹ̀yin bíi mélòó kan lókè ògùn yẹn mi rí i pé most of things tó ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè ìlú òkè ńbẹ̀ yẹn, ẹ̀yin lẹ ń jẹ́ ká gbọ́. Ṣé rí ẹ̀sà máa lóòótọ́ gómìnà ẹ lè praise wọn pé ó gbìyànjú díẹ̀, sọgbọ́n ò gbìyànjú, ó gbìyànjú níwọ̀nba tiwọn, but kò tó. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ gbé wa. Ọmọ wa ni wọ́n, àwa la dẹ̀ rán wọn lọ síbi tó gbé wà yẹn. Ọmọ wa ni wọ́n, àlà rán wọn lọ síbi tó ọ gbìyànjú, torí àwọn ni fourth governor tó kọ́kọ́ gba Àmọ̀tẹ́kùn láàyè.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ first and jẹ́ second, yes.
First, àwọn náà làkọ́kọ́. Àwọn náà làkọ́kọ́.
Ok, so ó jẹ́ kí really appreciate àwọn iṣẹ́ tó ṣe, but kò tó, kò tó sà, torí àwa lè yan wọn, àwọn náà lè yan tiwa. Ṣe rí àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá ní iṣẹ́ púpọ̀ láti ṣe, kó yẹ pé adámọ̀tẹ́kùn lẹ̀ nìkan. Ǹjẹ́ àwọn Àmọ̀tẹ́kùn yìí, ǹjẹ́ irinṣẹ́ tó tó irinṣẹ́ ń bẹ lọ́wọ́ wọn? Ení nìyẹn. Èjì níbẹ̀, tí ọba tẹ̀ wá tún pè wọ́n pé ẹ máa bọ̀, mọ́tò ò kárí ẹ̀sà, mọ́tò ò kárí, torí à ń gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta ìtọ́ àwọn kan sọ pé ọ́ pé àwọn kọ́wọn tó àwọn ò rí mọ́tò ìgbà táwọn máa rí ọ̀kadà táwọn gbé.
Sáwọn Àmọ̀tẹ́kùn.
Bí wọ́n ṣàwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọjẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn náà ni mi rántí.
Torí Èyí tó jẹ́ agbé ti mọ́tò ni ẹ rí i pé ńgbà wọn kọ́ bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, local government local government kọ̀ọ̀kan wọ́n kọ́ fún wọn ní mọ́tò ẹyọ kan.
mi rántí. kọ̀ọ̀kan,
Lẹ́yìn ìgbà yẹn, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n sáré ṣàlàyé àwọn kan. Ìgbà wọn kọ́ bẹ̀rẹ̀, ẹ rí i pé mọ́tò wọ́n fún wọn ní mọ́tò kọ̀ọ̀kan ní local government. Nígbà ọ̀ya gómìnà tó ra mọ́tò, ó dà pé wọ́n fún wọn ní méjì méjì sí i. Ṣe rí àwọn kankan ń bẹ, àwọn kankan ń bẹ tó yẹ káwa náà ṣe. Ètò ààbò ọjọ́ kan wá ní. Mo ti sọ ní lórí ètò local government kọ̀ọ̀kan náà, àwa náà, àwa aráàlú, àwa tọ́lọ́ ń bẹ́gi ọlà fún, àwa náà lè kí ni àwọn Àmọ̀tẹ́kùn, ẹ̀yin fìjìláńtẹ́ tẹ̀ ń bẹ níbí, kí lẹ nílò? Ṣé machine ni? Ẹlẹ́ra machine bíi mẹ́ta mẹ́rin fún wọn, kẹ́ ẹ pìsẹ́ǹtì ẹ̀ fún wọn. Ẹ kàn jẹ́ kí alága ìjọba ìbílẹ̀ ọmọ àwọn Àmọ̀tẹ́kùn la fẹ́ kó fún, àbẹ́ tó bá jẹ́ coordinator Àmọ̀tẹ́kùn ní kí lorúkọ ẹ̀ tí òfin ní wọgbó tù ní stéètì, ẹ tó jẹ́ olórí àmọ̀ kọ̀mándà wọn ní stéètì, ìjọba ìbílẹ̀ mi ni mo fẹ́ kó fún o, àbí stéètì mo fẹ́ kó fún o, 10 mo lágbára, 100 ní ẹyọ kan ni o. Bó ṣe aṣọ òjò, bó ṣe àwọn irinṣẹ́ mi, torchlight ní nǹkan kan ni, àwa náà lè kún wọn lọ́wọ́. Ojúṣe ètò ààbò ọkàn ìjọba ọkà wa ni. Ẹ ṣe gẹ̀rẹ́ máa bọ́rọ̀ yín bọ̀ torí mọ̀ ń rẹ́ kọ̀ọ̀kan náà ọ̀rọ̀ yín.
Ń tẹ́ sọ kò rí, kò sí rọ́mẹ̀sà, nítorí ní àdúgbò mi bí ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó bá wà ládùúgbò á máa sọ pé ètò ààbò àdúgbò mi ni mi gbé dání. Mi ṣàgbówó lọ́wọ́ anybody, Mímọ etí mi ná bí ṣe ń ná fún ọlọ́pàá ni ná fún àwọn ọdẹ ni ná fún gbogbo àwọn tó ń gáìdì àdúgbò wa. Bí dẹ̀ ti ń ṣe bọ̀ ń sìn mí tí màá rí ọ̀nà jìn tí ti ń ṣe bọ̀. So ṣé gbogbo èèyàn ló máa lè ṣe é? Ṣé mo fáwọn èèyàn wa, ibi tí wọn bá ti rí gbà padà, àwọn kì í ṣiṣẹ́ síbẹ̀. Ó kọ́ mọ̀ fáwọn Yorùbá. Ibi tá a bá ti ní rí gbà padà, a kì í ṣiṣẹ́ síbẹ̀. Tá a bá lè máa ṣe bẹ́ẹ̀ yé sọ yẹn ni, á help a lot. But still nẹ́sà, torí bí ṣe ń sọ fún yín ní àná, wọ́n pè mí ní Òkè Ògùn ní Ṣakí, tí ó sọ fún mi pé nítorí lára àwọn ọmọ àdúgbò tó ń wá sẹ́yìn kò ní mi sọ fún wọn pé àwa máa kúrò níbí, yàrá ló ń dáko ní gbogbo ọ̀nà ọ̀dọ́ yìí, ẹ̀yin máa kúrò lọ́hùn-ún, ẹ máa máa bọ̀ lẹ́kọ̀ọ́. Mí nínú wọn dẹ̀rẹ̀ kò ní a good job náà. Èyí oko yìí, owó èrè wà ń bẹ́ẹ̀. Ó ní ọdún tèmi ti ń dà bí ṣe ń ṣe iṣẹ́ tèmi lẹ́kọ̀ọ́, mi fi kún iṣẹ́ mi. Tó bá yá sí, máa gbé mọ́tò gbùgbùgbùgbù, máa tún lọ wo ohun tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́n bíi tí a bá ní kinní kéékèèké sí. Lánàá ni èèyàn kan pè mí pé oko òun o, Fúlàní dẹ̀ da màlúù síbẹ̀, pé òun gbin èrè pẹ̀lú kí ló tẹ̀sán pé òun gbìn náà, pé ọjà jẹ gbogbo ẹ̀ tán.
Ní Ṣakí, ní Ṣakí àbí?
Bẹ́ẹ̀ ni. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó nítọ̀hún gan máa gbọ́ mi. So ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kódà ohun tó wá kọ́ mọ̀ jù ni pé most of àwọn ọba ta ní nílẹ̀ Yorùbá, àtẹnujẹ ò jẹ́ kó lè ṣe ohun tó yẹ kó ṣe pẹ̀lú wa. Àtẹnujẹ kódà ẹ̀yin dẹ̀ ní àwa lẹ jẹ́ ọba lé lórí, àwa lẹ jẹ́ ọba lé lórí, ó yẹ kẹ́ máa protect wa, nítorí most of things tí gómìnà bá tẹ̀ pé wọ́n pé kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò wọn, nǹkan mí ilẹ̀ lómi máa sọ. Ṣé gómìnà tó kúrò ní ọ́fíìsì ẹ̀ ń sìn ló fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ níbòmí? Ṣùgbọ́n ìtẹ́jà agbègbè mú gangan ló yẹ kẹ́ sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Bọ̀dé nítorí pé tó bá ní nǹkan ṣe, á fún wọn ní màálù méjì, á fún wọn ní màálù mẹ́ta. Ṣé ìyẹn wá tó àwọn èèyàn wa, àwọn èèyàn tẹ́ jẹ́ olórí lé lórí? Tó Ọlọ́run ọba máa ràn yín ṣe, aláàjì o.
Ẹ ṣé gan ni.
Kò ní tún yín ṣe o. Èyí tẹ̀jẹ̀ ń ṣe yìí, àwọn gbogbo ẹnikẹ́ni, torí kò tún tí wọn máa ṣe láyè tí ò ní náà ta. Gbogbo ẹnikẹ́ni tó bá ń lépa ẹ̀mí yín, àbó ń lépa ọmọ yín, àbó ń lépa ìyàwó yín, àbó ń lépa ìgbéga yín, Ọlọ́run ọba tó dá tó dọ̀run á dọ́nítọ̀hún dùbúlẹ̀ fún yín. Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ o, ẹ ṣé pọ̀.
Ó dàbọ̀ sà.
Dà. Ẹ já wo kókó mẹ́rin tó jẹyọ nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn bá wa sọ. Kókó mẹ́rin ló jẹyọ. Kókó àkọ́kọ́, wọ́n já mọ̀ pé àwọn màálù yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà láwọn màálù tí wọ́n ń kó fáwọn Fúlàní. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí ní tó burú kíjọba ẹ wá ilẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ó ṣe pé àwọn èèyàn wa náà fẹ́ ṣòwò màálù àbí wọ́n ti ń ṣòwò màálù, ẹ wálẹ̀ tó pọ̀ kó ṣe pé bẹ́ẹ̀ nìkan làwọn màálù wọ́n máa wà ká máa gbà àwọn èèyàn sí. Àwọn local government kan nílẹ̀ rẹpẹtẹ tó ṣe pé a ní fẹ́ káwọn Haúsá máa da màálù wa mọ́. Owó màálù wù mí sìn nísìnyìí, bóyá lẹ̀ 10 acre ni màá rà o, ilẹ̀ 50 acre ni màá rà o, àbíjọba ló fẹ́ ṣe ni ó dá ilẹ̀ 5,000 acre o, àmọ́ pàgbó màálù wa ní òǹkàlùkù ò ní màálù yóò dẹ̀ gbà àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n máa mójútó. Eléyìí ó tó create job fáwọn èèyàn wa. Èèyàn àkọ́kọ́, a ti ń pariwo ẹ̀ tipẹ́, tọ́lọ́mùbá ní ká gbọ́. Wọ́n ní àwọn èèyàn bí kulé ọ̀pá ni tòde ò lè pa èèyàn. Ilẹ̀ títà, à ń talẹ̀ fún Yíbò, à ń talẹ̀ fún Fúlàní, ẹkún ọjọ́ míì ni. Ẹja ronú wa. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin mọ́gàjí, ẹ̀yin ọba, ẹ̀yin ẹlẹ́ẹ̀bí. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ nítòsí ọ̀dọ̀ tèmi náà tí mo sọ tó gbé Yíbò ni wọ́n talẹ̀ fún. Tẹ́ ń talẹ̀ ń fún Yíbò láàrin títì, ọjà tó yẹ kọ́mọ Yorùbá máa tà, wọ́n ó tún wá bẹ̀ láàrin lójú títì níbi tí ò yẹ kí wọ́n tiẹ̀ aláwọ̀ Yíbò rárá ni wọ́n talẹ̀ fún Yíbò. Ẹ ṣọ́ra ń bẹ̀. Ìkẹta iná ni pé state police, ọlọ́pàá ìjọba ìbílẹ̀ yín, gómìnà wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin olóṣèlú wa, àsìkò rèé tá a lè pariwo. A nílò ọlọ́pàá ìjọ, ọlọ́pàá tiwa. Ní àwọn ìlú òyìnbó a ti ní rí olórí burúkú àwọn Fúlàní náà ni. A ní local police.
Local government ó lọ ọlọ́pàá tiẹ̀, state ó ní tiẹ̀, federal ó ní tiẹ̀. Ẹja ní state police, kádẹ̀ ní local police. Ìta à ń create yes o kai kinní kan, ẹja ní state police. Ẹja àmọ́ rẹ̀ tá a bá ní state police nísìnyí, a lè wọ́n ó lè ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A ní ẹnìkan ò ní wá ti Kánò wá dáràn, wọ́n wàá gbé lọ, wọ́n wà ní wọ́n ti pè látàbújá pé kí wọ́n fi ilẹ̀, wọ́n fi kíni ilẹ̀ áyà púpọ̀ ni. Ẹ fi ilẹ̀ kíkẹ́ ọlọ́pàá tọ́jọ́ mọ́ wọ́n fi ilẹ̀ kó náà wá rí i nígbà bá lọ kunlé bàbá rẹ̀ àbílẹ̀ ìyá rẹ̀ lóko. A nílò state police o. Lẹ́yìn yẹn, ìtàn wa ìtọ́kàn yìí ní ti ìgbìyànjú gómìnà wa, Ẹnjìnìà Olúṣèyí Mákindé rẹ̀ tó pè wọ́n sọ pé wọ́n gbìyànjú, wọ́n sọ fún pé àmọ́ ìgbìyànjú wọn ò tó, kò kún tó. Àmọ́ lẹ́yìn ìgbà táwọn náà lọ, àwọn náà credit wọn, torí pé ńgbà tá a dá Àmọ̀tẹ́kùn lẹ̀, gómìnà wa lọ́wọ́ kọ́ gbà wọlé, Ẹnjìnìà Olúṣèyí Mákindé lọ́wọ́ kọ́ gbà wọlé. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rí mo sọ, wọ́n gbà wọ́n fún wọn lọ́kọ̀. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n tún ra ọkọ̀ fún wọn sí i, tí wọ́n tún pín ọkọ̀ méjì méjì sí local government. Ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ ká àwa náà, a sì sọ ń bẹ̀ pé àwa náà lè ṣe ojúṣe tiwa náà fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ẹ rí i pé kí wọ́n tó gbà kí wọ́n tó lo ìbọn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ tí wọ́n fẹ́ kí wọ́n lo ìbọn, tọ́rọ̀ ẹ̀ di wàhálà tó di ilé ẹjọ́. Màlàmí tó ti kó wèrè ẹ̀ lọ nísìnyí, tó igbó di wàhálà rẹpẹtẹ. So à ń lo àwọn Àmọ̀tẹ́kùn wa ń lo ìbọn, ṣùgbọ́n ṣẹ́rù ìbọn táwọn ń lò ìní táwọn Fúlàní ń lò gbẹ̀ náà tó ń kún. Àwọn Àmọ̀tẹ́kùn wa, àwọn náà nílò aṣọ akọ́tamì. Ìyún ló yẹ ká béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ òfin fi ààyè gba àwọn Àmọ̀tẹ́kùn wa kí wọ́n máa lo bulletproof ayẹta, aṣọ ayẹta? Yálà o, a mọ̀ pé ti ìbílẹ̀ tiwa wọ́n ń gbìyànjú rẹ̀. Ìdí nu tá a fi ń pè pé a nílò state police, a nílò state police. Ibi tí àwọn Àmọ̀tẹ́kùn ọ̀bá ti tó, ẹ jẹ́ ká mọ̀, ẹ pè wá. Ibo la ti rí àwọn Àmọ̀tẹ́kùn? Ibo la ti ń rí wọn? Ká sì do àwọn fìjìláńtẹ́ náà ń bẹ, àwọn Àgbẹ̀kọ̀yà ń bẹ, báńbáńbáń ni wọ́n ṣe wà, OPC ń bẹ. A rí i pé nínú àwọn Àmọ̀tẹ́kùn náà, amúnú àwọn Àgbẹ̀kọ̀yà, OPC, gbogbo wọn la mú mọ́ra wọn, torí wípé ká dúpẹ́ lọ́wọ́ àwọn OPC. Tójú ogun bá le, wọ́n ó dúró, wọ́n ó dúró tán. Gbogbo irú àwọn wọ̀nyí, tá a bá rí wọn ní táwa náà bá ní ṣé torchlight ni ẹja rà, kì í ṣe dandan. Àwọn aráàlú náà, gbogbo àwọn tá à ń gbọ́ wa, wọ́n bá ṣe torchlight méjì bíi mẹ́ta, kó fún wọn. Àwọn fìjìláńtẹ́ tí ń bẹ bá ń bẹ ládùúgbò rẹ, lọ sọ́fíìsì wọn, kó fún wọn. Àwọn kí lorúkọ ẹ̀, àwọn OPC ni, kò bá jẹ́ aṣọ àsìkò òjò láwa ẹ̀, kò bá jẹ́ aṣọ òjò. Èmi náà ń ṣerú ẹ̀ nígbà wọ́n pè mí, àwọn nǹkan báyìí báyìí làwọn nílò. Ẹgbà torchlight, ẹgbà aṣọ òjò. Tẹ ẹ bá sì nílò nǹkan, ẹ jẹ́ á gbọ́. Ìtagbára wa bá gbà, ìtagbára wa ò bá ká, á pè aláwọn èèyàn tá a lè pè sí ká wá sórí afẹ́fẹ́, aláwọn èèyàn tá a pè. Ojúṣe gbogbo wa ni. Ní agbègbè tiwa, ó wà secure, ó wà peaceful. Kí ló fà ní wípé tó bá ti di àwọn àsìkò kan lóru, wọn ó ṣe náà ni. Kódà àfẹ́ tó bá jẹ́ bí ológun o àbí ọkọ̀ ọlọ́pàá ni wọ́n ó ṣí ọ̀nà fún, àbáwọn bíi custom, àwọn tó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba tó lẹ́nu, wọ́n á ṣínà fún wọn, táwọn náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Gbogbo àwọn wọ̀nyí, time táwa han ọrùn, àwọn ń bẹ́ǹta láti dáàbò bò wá, láti dáàbò bò wá. Gbogbo irú nǹkan báyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ aláàbò wa nílẹ̀ Yorùbá, látòrí àwọn ọlọ́pàá ni o, àwọn ológun ni o, custom ni o, immigration ni o, táwa gbé dórí àwọn tiwantiwa, OPC ni, a lè gbàgbé ipa wọn fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ààbò ilẹ̀ Yorùbá. Àwọn Àgbẹ̀kọ̀yà ni, a lè gbàgbé wọn. Àwọn fìjìláńtẹ́ ni, sọ̀lúdẹ̀rọ̀ ni, tó fi dórí àwọn Àmọ̀tẹ́kùn. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ojúṣe ti gbogbo wa náà ni láti kún wọn lọ́wọ́, láti kún gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò yìí lọ́wọ́. Bákan náà, bí mo ṣe máa ń sọ, ojúṣe tiwa, tèmi àti ẹni, láti dá sí ètò ìtàn Yorùbá, torí wípé ètò kan fún gbogbo ọmọ Yorùbá jákèjádò tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni.
Ojúṣe èmi àti ẹni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ibikíbi tá a bá sì ti gbọ́ pé bóyá àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ kọlu ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á tètè máa gbọ́ o, ẹ jẹ́ á tètè máa gbọ́, torí wípé ogun ọjà ò ní jẹ wá nílẹ̀ Yorùbá. Tá a bá ti ń fura wípé tó àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá o, wọ́n ti fẹ́ máa kọlu ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tètè máa pè wá sí àkíyèsí, ká sì tètè máa gbọ́ ojú ẹsẹ̀ láti fi tó àwọn tó bá yẹ ká tó létí. Bí bá ṣe ń lọ ní Ìwéré àti Ìgànná, á jẹ́ kí ẹ gbọ́. Ìwéré gangan ni, ṣùgbọ́n sọ pé wọ́n pààlà pẹ̀lú Ìgànná ni ó fà á. Á jẹ́ kí a máa gbà wá. Tá a bá sì wà ní Ìwéré náà, a lè pè mí, ẹ já pè mí sórí 08023687432. Tí n bá ti gbé text message tàbí WhatsApp, èrò máa ń pọ̀, èrò máa ń pọ̀ lójú òpó ni, ẹ ní bínú. Títí ìgbà tá a tó pàdé o, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló.